I know you love me, but Daddy love me the most.
Wow. Oh. Hey, baby. Are you ready?
Good.
Mo fún yín ní wákàtí kan kẹ́ ẹ fi gbókùú bá mi lábúlé. Bí bẹ́ẹ̀ kọ́, omi gbóná dàpọ̀ mọ́ tútù fún yín.
Baby, please wake up. Just talk to me.
Ah! Ẹ ti fọwọ́ kí sísá mi.
Sinimá titun Ọmọ Mi, My Child, another fantastic movie. A child desperately asking for a caring dad.
Mommy, will I ever have my dad again?
You can never have your dad again.
Má fi bàtà máa fi fọ́ orí ẹ̀ dànù. Get out!
Oríṣiríṣi bàbá ló ń yọjú, good riddance to bad rubbish. Sinimá titun Ọmọ Mi, My Child, always asking for a caring dad. It is emotional, full of intrigues and full of suspense. Somebody has to come to the rescue of her mother. Sinimá titun Ọmọ Mi, My Child, written and produced by Diva Gold, directed by Tunde Ọlá Yusuf, starring Diva Gold, Jídé Oyègbélé, Àǹtí Àbíbá, Yomi Fash-Lanso, Àánú Ọlá Odùbẹ̀là, Martini Ọ̀gbẹ́bọ̀, Tóyìn Aláùsá, Zainab Bakare, Túndé Ọlá Yusuf, Ọpẹ́ Òkùnọlá, Pẹ̀lúmi Káyọ̀dé Ọba ó pọ̀, Kazeem Dàmọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Mi, My Child, from the stable for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tún kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Agbo Ọ̀gẹ̀dẹ̀ àti lè ta àpàkọ́lé ẹ̀ ní Orogún Ọmọ. Méjèèjì ló ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọmọ Mi, My Child làkọ́lé eléyìí. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló ń dún.
I can't do this by myself, baby, please. Baby, please, ọkọ mi jọ̀ọ́.
Owó, owó, ohun owó máa dálẹ̀ láyé yìí. Àní owó, owó, ohun owó máa dálẹ̀ láyé yìí o. Apá owó kò ní lè ka, apá owó kò ní lè ka. Ìwà ìtìjú ó gbáyé kan nítorí owó mà ní o. Ìwà ìtìjú mo ló gbáyé kan o, ó gbáyé kan o, pátápátá. Àwọn olówó lọmọ gétà sí, àwọn ọlọ́rọ̀ ni wọ́n fẹ́ bá ṣe o. Owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni, ìtìjú kan ò sí mọ́ lọ́rọ̀ wọn o. Baby, yellow sisi, ẹlẹ́yinjú ẹ̀kẹ́ o, owó ló tà sí.
Look at the way you are eating.
Mommy, I'm eating.
You are eating. You better eat well. Next time tó máa jẹun nílé, ó dìgbà tẹ́ bá parí term o.
Hi, nephew. Hi, auntie.
Sis, darling. Ó ṣe jàre tí bá mi bá gbé àwọn box ẹ̀ bọ́lẹ̀. Ó ní mò ń sọ fún kó máa jẹun tó ń jẹun díẹ̀ díẹ̀. Ó máa miss oúnjẹ mọ́ mi o.
Jẹ́ jẹun. Hello. That's my son. How are you? Hey, baby.
Fẹ́mi.
Hi there.
You're looking so good.
Cut to you. Nǹkan tó mú ni mo wọ̀.
Mo mójú lọ sọ́jà ló ń ṣe.
Èmi náà mójú lọ́jà. Lọ sọ́jà.
I love you so much.
I love you much more.
Ọmọ ẹni mò ń sọ fún pé kó jẹun kíá. Ṣé wọn pé títà mi lè ò bá parí, kò lè wálé. Ó dẹ̀ máa miss gbogbo oúnjẹ. Sọ́ọ̀sì mọ́mì yàtọ̀ sí ìtọ́ máa lọ máa fún ẹ̀yìn school o.
Máa jẹun boy. Why you not eating? Ló ṣe o ti miss mommy and dad ẹ̀rú.
Yes.
Ẹni yẹn ò ní kó má jẹun, eat your food now. Eh? Jẹun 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 baby mi.
Okay, excuse me.
Ah, Bọ́lá. Èmi ò mọ̀ pé mo ṣì máa jí rí ẹ láàárọ̀ yìí. Gbogbo ọkàn mi ni wípé early morning flight ní láti catch.
Ẹ wo bó ṣe ń bi ni nìyẹn o. Airline tí mo lò ṣe náà cancel ticket mi. Wọ́n dẹ̀ ti fix me up fún next week. But mo sọ pé with the little time tí mo ní kí n spend ẹ̀ pẹ̀lú sweet nephew mi, as a good auntie would do.
That's so kind of you. Ah, ọ̀rọ̀ àwọn airlines yẹn kọ́ ló ń ṣàánú ni. I had a terrible experience with one some time ago. Well, you know, careful, darling.
Yes, Daddy.
Uh-huh, I got you.
For your breakfast.
Thank you.
A máa dúpẹ́. You have your breakfast today. Bọ́lá kò máa wọ́kọ́ mi o. Kò sọ́jọ́ kan tí mo bá serve on breakfast báyìí, ó máa ní à, òun gbàwẹ̀ o, ẹ̀ òun máa jẹ́ tọ̀la o. Tó bá tún dọ̀la yẹn, eléyìí báyìí, Ó hardly ló fi máa ní breakfast kó tó lọ sọ́fíìsì.
Má bínú, ṣé ilé ayé ṣe gbé without àdúrà àtàwẹ̀? Wọ́n máa fi ń jagun ẹ̀. Tó bá dà pé mo yín jẹ́ ìbí wọn nú bí àkókò lọ́lọ́.
Ah, no, ẹ máa jẹ, ah, inú tèmi tiẹ̀ dùn because ó jẹ́ kí effort mi waste.
Mo lè fílẹ̀ fún yín o. O lè ever waste my own. Bàbá sọ pé kó jẹun ẹ̀ tó máa jẹ́ má worry.
Ebo máa miss bus now. Ṣé wọn pé bus ló máa need láti gbé lọ sí school?
Màá dẹ̀ pé nǹkan mi lọ fúnra mi. Boy, that takes us to the important things I tell you in life. Remember?
Face your fear.
Yes, and always try new things.
Try new things.
And what did I tell you about kindness?
Treat people the way you want to treat you.
Treat people the way you want them to treat you. Fantastic. I'm sure my handsome son will not forget the last one, which is believe in yourself and never give, come and give me knuckle.
Believe in yourself and never give up.
Knuckle, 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 knuckle. That's my boy.
Where's my own job?
That's my boy. Anyways, from tomorrow, èmi lọ fún 7 days, lẹ́gbàá wẹ̀ 7 days.
Torí mo dẹ̀ ti appreciate pé o tún jẹun láàárọ̀ ẹ̀. Ó ń lọ fáwọn 7 days wo. Èmi mà ní match tí mo ti schedule for the week. Football match ni mò ń sọ now.
Football match wo ló ń sọ bíi Barca àti Chelsea àbí?
No, Manchester United àti Real Madrid. Mama stay na aṣọ ẹ̀, mo ò lè ṣe ogun ẹ̀yẹ, o máa lọ change aṣọ.
Àti kọ́ pé máa làmùsí gbọ́dọ̀ là òdì dandan. Kémi náà làláyé tí mo wá. Tábà yọwọ́ owó ẹ̀jẹ̀ àbí 419 ìrìn tìjú. Gbogbo eré tí màá fi là lèmi náà sá.
Jọ jọ hello hello, òun da
Àti kọ́ pé máa làmùsí gbọ́dọ̀ là òdì dandan. Kémi náà làlá.
etí ẹ di ni.
Sorry sir.
Ṣé pẹ̀lú gbogbo ètò ìlú ìfẹ́ là?
Hello sir.
Ó ṣe làálàá, òun jẹ ilá, ó bá wọn tó láàrin, ó tún wá láti là, ó wá lọ fẹ́ là, báwo ló fẹ́ là fi hàn mí?
Àtẹ̀wọ́ mo bá làmì òmẹ́ tó kọ́ ọ̀rẹ́. Àtẹ̀wọ́.
Èmi mo kọ́, ó ní mo kọ́ ABC síbẹ̀. Kí ni mo sọ fún ẹ? Mọ́tò mo fẹ́ gbé jáde. Kí ni? Kí ni yóò fi ẹ́ lẹ̀ náà?
Bẹ́ẹ̀sì lẹ sọ pé ẹ fẹ́ gbé jáde lóòótọ́, ṣùgbọ́n mi ti gbàgbé ń gbòjẹ́ lè lẹ́ máa ń fi bẹ́ẹ̀ lò.
O ò ní làákàyè rárá.
Ẹ jẹ́ ń sáré bá yín fọ̀ kí n gbó.
Ta ló ráyè gbogbo èmi ni máa dúró máa fi ṣòṣì yẹn. You think I have that time? Look, babe.
Ẹ jẹ́ ń bá yín bá.
Tọ́wọ́ kí ló ṣe tó ń ṣe báyìí náà? Ṣé o bá gbé báàgì lánàá rí ni?
Má bínú mọ́.
Mo kàn ń gọ̀ sí ni. Ọ̀dẹ̀ òṣì babe, you know what's gonna happen? Let me.
Àfi kó jẹun jẹun kó kú má rà bọ́.
Gbogbo lórí ẹ̀. Let me just go with this. Kí wọ́n gbé ilé. Cause time lọ.
All right, darling.
Tí bá dọ́fíìsì máa fún wọn kíkọ́ lọ fọ ilé. Démiládé, let's get into the car. Bá ń gbé box ẹ̀sẹ̀ ní mọ́tò.
All right, dear.
Ọ̀dẹ̀ òṣì. Má gbá ẹ̀pà o. Má gbá ẹ̀pà o. Oya, get into the car, the front.
Yes.
And don't forget your seat belt.
Ọ̀gá, ṣé bá yín sí gate?
Eh? No, má ṣí. Tí dáadáa kó wá sọ kí ẹ̀ sílé kejì.
Okay sir.
Akídanidání.
Ẹ wá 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 wá.
Ma.
Tírí.
Ah. Ṣé mi?
Tírí.
Ṣé mi?
Bọ́ síbí.
Ẹ. Mo kú. Yes ma.
Tí mo bá pè é ní tírí, tí mo pè é bọ́njú, anything tí mo bá pè kó máa dá mi lóhùn, ó ṣí èrè ni.
Yes ma. Lórí tírí mi sí yóò bọ́ndú wọn máa ń pè mí ni.
Ó ti ya wèrè.
Sorry ma.
Wọ́n sọ wèrè ní tírí inú ẹ̀ dùn. Torí ẹ̀ náà lè tí ẹ fi rí bíi ti tírí lẹ́dà. Ètè bí lẹ́dà tiẹ̀, ẹranko.
Oh, that one enter ma.
Ẹ dúró ná, kí ló tó fọ mọ́tò fún mi?
Mo ti gbàgbé ẹ wo sẹ́rí, mi ò mọ̀ pé ẹ̀ ń gbé mọ́tò ilé mọ̀ pé no irọ́ ẹ sọ fún mi pé tá a bá ti ń fọ mọ́tò jù pọ́dà ẹ̀ máa ń tètè ṣá.
Ó máa gbàgbé torí ó ti jọpọ̀ lọ mọ́ oúnjẹ. Ló fi wá fọ mọ́tò fún mi. Sórí tó bá ti drive out nísìsiyìí tó ṣí gate fún wọn, mo fún ẹ ní 5 minutes, tó bá bí ẹ̀dá kó má fọ mọ́tò ìtàn.
Yes ma.
Tí wọ́n máa fi padà dé ta, tó bá jẹ́ kí n miss appointment tí mo ní, ah, wo ilẹ̀ máa ga jù ẹ lọ.
Yes ma. Ẹ má bínú. Yes ma.
Wo kùn bí ẹni tó mu lùkúdì, lùkúdì tiẹ̀ ìṣẹ́ ló fi ń ṣẹ́. Olóṣì ọmọ ọmọlé face me and slap you.
Bá a ṣe ibi tẹ́.
Ọmọ tálíkà ìṣẹ́ ti bà tiẹ̀ jẹ́. Òrí wèrè wọ́n ti gba Monday wọ́n gbé Sunday lé lọ́wọ́. Owó ẹ̀ ń ké ẹran.
All right, baby. All right, love.
Adémọ́lá dasẹ́. Ah, Lukman.
What's that?
Ẹ̀gbọ́n, kò sí kan tó lè bá mi sọ, Lukman ló máa gba African best. Lukman ló máa gba African best. Kò sí nǹkan tẹ́tẹ́ ní anybody lè bá mi sọ.
Give me that paper. Give me that paper.
Ẹ fẹ́ wò ọmọ rẹ̀ ó dàbí nǹkan mi.
Mo sọ náà, àní idiot ni ẹsẹ̀. Tó bá ń ṣe idiot ni. Common browsing phone ò ní lápò. TV ẹ̀ nílé. Ó máa tún wá bí náà, wàá ka pépà ọ̀fẹ́. Wàá ṣe tán, wàá máa lẹ́nu, wàá máa disturb àwọn tó fẹ́ sanwó.
Ọ̀rọ̀ ìpọ̀.
Hello, wá, ṣé wọ́n gbádùn ṣá?
Ẹ ló mú wa pẹ̀lú.
Ìwọ náà sọ̀sọ́kúsọ lẹ́ẹ̀kan ní ẹ, èèyàn kan fẹ́ ṣe nǹkan kan.
Lóò bàbá sùn fẹ́ jọba lọ́la ni.
Ẹ gbọ́wọ́, tọ̀hún àtàjígbédà, idiot. Ẹ hello, má yẹ kọ́ wọ ẹ̀kan bẹ̀rẹ̀ mọ́. Please, leave here. Leave here.
Maga, don't be shout hallelujah.
Hey, Cynthia baby.
Mugu, hey,
Don't pay, shout hallelujah. Kí ló ń ṣẹlẹ̀? Ọwọ́ ìdùn. Ọwọ́ ìdùn ó full.
Babe, the guy wey I carry last night, the baba na client o. That guy na client o. Bàbá yẹn ṣayé fún mi. Ah, ó náwó fún mi. Ó fowó bá mi jẹ́. Ah, mo ní phone.
Hey, ọ̀rẹ́ mi ti cash out. My babe don cash out.
Cash out.
Ó jẹ́rìí, ó láti gbé wa jáde.
Fún ọkọ yẹn kéré. Ó ti yaṣu fún mi. Àmì iṣu púpọ̀ ló ya fún mi.
Ó jẹ́ ní sóríire. Ayé ẹ̀ ló máa bàjẹ́. Iṣu tó ń sọ pé ó yà fún ẹ̀yàn, ó máa choke ẹni wà dẹ̀ kú dànù. Ah ah, see this babe now. Na my own client, my own Odogun, na you go meet last night for Paro. You dey craze? You dey mad?
See this dog. Why you dey shout now? Ah, this one dey craze. So you dey, na because of me you dey follow me talk like this. You dey craze?
Why I no go shout? Why I no go shout? My benefactor, person wey dey give me money, bundle bundle, wey dey tear am for me.
And so what? Ṣé mo lọ bá client ẹni?
Ah ah.
Client ẹni mi ló like me now. Ṣé mo lọ bá ni?
You know say this girl na witch.
Ṣé kò lé ẹni?
This girl na witch.
You dey craze?
Ṣó ti fẹ́ mi ní ring?
Ó yà wèrè ni.
Ìwọ kan já wèrè. Wọ́n dẹ̀ ní kú rẹ fún nǹkan tó sọ yẹn. See this girl now.
Ṣé mo ṣàánú mi now? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe bẹ́ẹ̀ bí yìí now?
Cynthia, no tell me say na Rose client you dey talk say don pay you. Na him be your client now.
Abi
I no, this story no clear.
Wetin you sef dey talk now? Ṣé mo lọ bá client ẹ ní? Client ẹ rí mi. Ó dẹ̀ like mi. Kò mú lò ní mo dẹ̀ gbá lọ́wọ́ ẹ̀. Mo snatch ẹ̀mí lọ́wọ́.
Jọ torí Ọlọ́run, kí ló ní tí mi ní? No, sọ fún mi, kí ló ní tí mi ní? Nǹkan tó wà láyà náà ló wà láyà tèmi náà.
Ah, Lie.
Yes.
Fine, olélè, ó ní. But ṣé olélè ni?
Ah, olórí burúkú ni ẹ. No, tí kò bá ṣe tírímìtì tí mò ń lọ àti bíbí ẹ̀ tó lọ ṣe ni.
Ṣé olélè ni? Ọ̀gá kọ́ṣì!
Jọ kí ni kí ni kí ni kí ni?
Gbogbo ẹ̀ kó mi jẹ, ó kó mi jẹ, ó rú mi. Mo dẹ̀ love ẹ̀.
God go punish you.
I go punish you.
God go punish your papa.
I go punish you.
You go punish your mama.
Sharon gbà mí kẹ́ ẹ. Ṣé client ló wá bá mi náà? Bọ̀bọ́ mi kan tó dùn. Wọ́n dẹ̀ wá bá mi. Ọbẹ̀ tó jẹ́ wọn ló pa náà mi kọ́ mo lọ bá client ẹ̀ náà. Ló wá bá mi.
I go poison this girl. I swear, Ajay, I go poison this girl. I go kill her.
Why una no fit stop to dey do like cat and rat every time? Make una calm down now.
Sharon, can you imagine? Bọ̀bọ́ yóò kí n ṣe ọmọ àlè. Bíìtì náà ló ń pè mí yìí. Èmi tí mo gbé bọ̀bọ́ yẹn, mo gbé bọ̀bọ́ yẹn dé.
Ṣé you dey see am?
Bọ̀bọ́ yẹn, mo ṣeré lánàá.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́.
Mo ṣùgbọ́n mo mọ̀ kó máa pè mí ní, kò ní pè mí báwo. Ibi tí mo gbé dé. Anyways, Hi baby.
Ó dẹ̀ ní kú re, ó ní kú re, ó ní kú re pẹ̀lú bẹ́ẹ̀ ó dẹ̀ ní kú re.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn wí, ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Tòró ohun àfòníṣe, ohun àfòníṣe, ọ̀rọ̀ ìtàn ni yóò dáàbò dọ̀la o. Ooo, lọ́jọ́ jọ́sí, àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́ o.
Màámi, mú wọlé. Èmi ni mo jókòó.
Bàbá bàbá wọn sọ̀rọ̀, wọ́n á pa lọ́lọ́ ni o. Wọ́n á sì fi bẹ̀rù bójó gbóhùn tàgbà ń wí.
Màámi, ọwọ́ yín dùn.
Ẹ̀já mọ́ bá wọn sọ o.
Ẹ wo, bí a kì í wọ kitchen lọ kí n lọ sábà ara mi.
Níbo ló ń wọ̀ lọ? Kíṣì ìbò, kíṣì ibi tó fi owó oúnjẹ sílẹ̀ kó tó kóra kàtí ààrẹ ẹ̀ bọ́ta. Kíṣì ìbò ló ti fẹ́ lọ gbóúnjẹ? Wọnú kíṣì lọ. Kó bá rí wàhálà. Ẹni tó bá rí ẹ tó wọ táì, á níṣẹ́ ló wà lọ. Kò ní mọ̀ pé òṣì márata márayọ̀ tí wà táwọn ọ̀rẹ́ ìjọ ṣe kiri òun ló bá lọ. O ò níṣẹ́, ò lábọ̀, o ò ní kankan, o ò mọ tó kàn tó fẹ́ lò nínú ìgbésí ayé ẹ̀. Èmi ń ṣiṣẹ́, mo dẹ̀ tọ́ ọmọ, mo ń jẹun ọmọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àjẹdọ́jọ́ ogbó ni. Ìwọ máa fẹsẹ̀ kalẹ̀ kiri, kó máa fẹsẹ̀ wúlẹ̀ kiri, kó máa lọ ṣòṣì bí ẹran aṣẹ́wó tó ń ṣe kiri.
Ẹ wo, màámi, ẹ ti bẹ̀rẹ̀ o. Màámi, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ tún ti bẹ̀rẹ̀. Tá bá sọ̀rọ̀ ń sìn, ẹ má la burú. Ẹ tún ti bẹ̀rẹ̀. Ah ah, mo kóra kátí ara mi káàkiri báwo. Ah, ẹ ṣáà rí táì lọ́rùn mi. Iṣẹ́ ni mo wá lọ. Ṣé mi ni àwọn tó ń ṣe country tó jẹ́ pé wọ́n jẹ́ kẹ́rì tí ń jọra wọn mọ́ ni? Ṣé mi try ni? Ṣé mi gbìyànjú ni? Ah ah, ah, gbogbo oúnjẹ tẹ́ ń jẹ náà sìn, ṣé ẹ̀gbọ́n mi kọ́ ló rà ni?
Ìgbìyànjú kí ló gbìn?
Ṣé ẹ̀gbọ́n mi ló rà sílé?
Èwo ni wọ́n rà bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n mi ṣá ló rà.
Ẹ̀ ńgbà tó mọ ohun tó ń ṣe tó síríọ̀sì ni.
Tó dúore ni ọmọ téèyàn fi ń ṣàdúrà fọmọ òun ni.
Ṣé mi ò dúró ni?
Ó dúró. Ìwọ tó wọ́ sẹ́gbẹ̀ẹ́ tó mọ tó kàn.
Èmi báyìí.
Ó wọ́ gidi oníranù.
Ah, ó ti vibrate, ó ti vibrate. Yé! Ah! Ooo! Àwọn òrè tí mo sọ yìí kó gbọ́ under 425. Wọ́n ti gbá 4-0 first half yìí. Ah!
Tó rẹ ní wáṣẹ́ lọ, ibi tó wáṣẹ́ lọ náà nìyẹn. Ibi tó ti wáṣẹ́ lọ ni. Ṣé bó lọ wáṣẹ́ odi táì? Ò ń bojú fáwọn èèyàn, ó ń lo bojú bojú ni, omi táyì ń bojú ni.
Ayé máa yìí ti bàjẹ́.
Ìwọ
Èmi ò jẹun o, màá jẹun o, gbogbo tẹ́lẹ̀ sọ màá jẹun o.
Ó tó bẹ́ẹ̀.
Mo nílò ìsọ̀nà méjì. Ṣé spọ́ọ̀tì máa jẹ mí? Mo tún ní jẹun nílé ni.
Tó bá tó bẹ́ẹ̀ dìde.
Ah, kí n má ṣe kí.
Mo mí nìyẹn ni.
Kí n ṣe màmí, ah, màmí.
Wàá bá mi bẹ́ẹ̀ tẹ̀lé.
Ọmọ, kí ni mo ṣe yìí báyìí o?
Afa,
Ah, wo pàdé, wọ́n jẹ́ mi gan sẹ́, ara ń kan mí ní orí mi bí mo ṣe wo náà.
kí ló ṣẹlẹ̀?
Ah,
Ṣé mi lára wà kan lọ́dún jẹ́ tí mo ti ń lọ́lé ìyá mi kan tí mo wà yìí?
ah, ọmọ, kí ni mo ṣe?
Ṣé ìwọ tí màá lọ ní kí ló ṣe ń dúró ṣe?
Wo àdúró dédé lé ní ìjà èmi àti Kọ́lá.
Délé by this time, délé ṣì lè wá by this time ṣá.
Ah,
Wo èmi ti lọ́lé o.
oh yeah, now we go see, we go see. Ah, Kọ́lá, ìwọ ni wèrè báyìí náà, mo dey go now, mo dey go now. Ah, ọmọ, ah, kí ni mo play yìí?
Ọ̀gbẹ́ni Tolú fara ìyá ẹ̀ balẹ̀ o. Bọ́ ṣe jẹ́ lọ́jẹ̀ mi náà lọ́wọ́ o.
Kí ni mo play? Kí ni mo play? Kí ni mo play?
Bọ̀sọ̀ ilé ètò ìwé last card mi gbé, ó máa wá sáà ni.
Báwo
Máa lù.
how am I sustain week yìí báyìí, ọmọ?
Go kan, go kan, go kan. Ah!
Ah, oh, ah,
Ah! Ayé máa lù ti bàjẹ́. Go kan péré. Ah! Ọlọ́run ọba o.
ọmọ, kí ni mo lè báyìí?
Ọlọ́run ọba o. Ah! Ha!
Ah,
Ha! Tolú, mo fọlọ́run bá búra.
kí ni gbọ́?
Máa jù kókó score go kan. Ah!
Ọmọ,
Sport ya wèrè gan o.
wo bóyá pariwo bọ̀, wọ́n ti jẹ́ sí ara ẹ ti balẹ̀, ara ẹ ti balẹ̀, ó fi tèmi kọ́gbọ́n.
Ẹ ẹ̀yin guys, kí ló wá fún un?
Wọ́n fi mílẹ̀ jáde, fi mílẹ̀ wo nǹkan tó ṣe lẹ́ni má ṣe rẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá yẹ kó ti tètè dé ni, ṣọ́ máa jẹ mí nídìí gámbù yìí ni? Ṣọ́ máa jẹ mí?
Wọ́n ti jẹ́.
Ń wọ́n jẹ mí.
Bọ̀ olóṣì ni ẹ o. Bàbá ní ká sọ̀rọ̀ tòótọ́.
Ah, oh,
Olóṣì ni adánidúró onígbèsè ni ẹ o.
Báwo?
Báwo bí báwo
Ẹ kí ló fún
why
tí wọn ò bá ní ká dúró síbí láti bí over
un?
ọmọ?
2 hours, 3 hours tó ní ká dúró síbí tó mú wálẹ̀ fún spọ́ọ̀tì ni àbí kò jẹ wá.
Ọmọ,
Ah, mú ilẹ̀. So nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé sport ti jẹ yín ẹ̀. Ah, ẹ̀yin náà kí ni tẹ́ máa bẹ́. Ẹ̀yin náà bẹ́ sí tẹ́tẹ́ ni, ẹ bẹ́ sí tẹ́tẹ́, tẹ́tẹ́ máa bẹ́ padà sí yín, á gbé yín àánú. Because ẹ wá fún teaching, ẹ wá fún tutoring, ẹ wá fún coaching, ẹ kàn ló ń ta tẹ́tẹ́. Rolling on my wrist, but I got no time. Mo ò fẹ́ ní time as a gambler ni mo ṣe ta gbogbo aago mi. Mo sọ́dọ̀ owó mo fi ta tẹ́tẹ́. Ìwọ, olágo, oníbeat, àtonítẹ́tẹ́ ò tí ì sọ́dọ̀ owó kò fi ta tẹ́tẹ́.
Bá dẹ̀ ṣe jẹ́ nǹkan ká cash.
Ìwọ ò kíìpù dread yẹn neat.
Tẹ́tẹ́ wo ló ti fi
Ò tí ì gé kó sọ́dọ̀ owó kò fi ta tẹ́tẹ́. Ayé ń tẹ́tẹ́ ló dùn jù. Mo kàn lè ṣọ́kú bí mo ṣe wà yìí, mo kàn lè kú anyhow.
Bọ̀bọ̀ ilẹ̀ ilẹ̀.
Ó mọ wá because hypertension ò lè pa mi. Àti onítẹ́tẹ́, ah, èmi tí mo play sporty, èmi tí mo play sporty, mo play sporty every weekend.
jọ má bínú so nọ́mà.
Ṣé mo lẹ́wù tí sporty gbé mi lọ every weekend? I am used to the pressure, mo ò lè, kò sí nǹkan tó máa fi ṣe mí. Ẹ wá fún coaching ni, kò yẹ, ah, ṣé tẹ́tẹ́ ti gbàgbó ẹ̀ rí? Ah, ṣé tẹ́tẹ́ ti gbó ẹ̀ rí? Ah, ṣé tẹ́tẹ́ ti pa tiẹ̀ jẹ́ rí?
Ṣóun relé, ṣóun relé.
Olórí burúkú ẹni tó bá gbọ́n tó sọ jọ tó ti fi ó ti fi owó tẹ́tẹ́ owó spọ́ọ̀tì tó fi ra mọ́tò àbọ̀ tó ti kọ́lé
Tẹ́tẹ́, ah, ọmọ ìyá mi,
Ṣó ti fi raṣọ ọdún rí?
wèrè ń ṣí ẹ́.
Ṣó ti fi raṣọ ọdún rí?
oya gbàgbé, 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 gbàgbé,
Ẹ́ ó ti fi raṣọ ọdún rí?
Wọ́n ń tẹ́tẹ́ ní olórí burúkú
ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé yẹn.
Má wọ̀ rí náà. Ẹjọ́ ẹ̀kọ́.
Ó yá, ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀, ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀.
kan.
Mo ti mú tíkẹ́ẹ̀tì kan wá sí, ìjọ kan ti sọ kalẹ̀, ìjọ yẹn máa jábọ́. Ìwọ kan fún mi wá ń bèèrè lọ́wọ́ ẹ̀mẹ́ Ọlọ́run kíbi ta. Fún mi wá ń bèèrè kíbi ta tíkẹ́ẹ̀tì yẹn, ó máa jábọ́, ó máa ṣẹ̀gbọ́n, ó máa wà ẹ̀ náà.
Sẹ́mi ló kọjú sí èmi ló kọjú sí máa ponú rèé fàáyà kó tó wò
Tíkẹ́ẹ̀tì yẹn ṣú ọ̀gàn. Kí ló sọ̀rọ̀ báyìí orúdù?
ó yá wèrè.
Ìwọ ń kọ́ sáfà.
Délé má débi báyìí. Délé, Délé, ọ̀tẹ̀ o. Délé mò ń sọ fún ẹ wo. Ah, má yá ẹ̀jẹ̀, má yá ẹ̀jẹ̀ Délé.
So ẹ lówó lọ́wọ́ báyìí, ẹ ní value o.
Ah, wá rí.
Why una come dey follow me? Kí lẹ́ ń tẹ̀lé mi fúngbà tẹ́ ẹ̀ ní value?
Wo. Ah,
Ah ah, ẹ lówó lọ́wọ́. Ẹ bẹ́ sí tẹ́tẹ́, ẹ bẹ́ sí tẹ́tẹ́.
kọ.
Ah,
Kí ló, okay.
ọmọ yóò gbé kọ́, ọmọ yóò gbé kọ́, ọmọ yóò gbé kọ́.
Jẹ́ wo.
Ah, ọmọ yóò gbé kọ́, kì í ṣẹ̀bi yín.
Ó mọ ọkọ mo ṣe fọ̀ká ní káàṣì.
Ah, ọmọ yóò gbé kọ́, kò gbé kọ́, kò gbé kọ́.
Kò ní gbé olórí burúkú, kò lè gbé mọ́kànkan tó sọ, kò lè gbé kọlù ẹ.
Ẹ
Ọmọ tí ò la ẹ tí wọ́n ń gbé mu ọmọ yóò gbé kọlù ẹ.
ẹ ta ló mọ̀ tí mò ń pè tó ń sọ pé kò gbé kọ́ mi?
Ọmọ àná lábẹ́ mi àbókí là wà.
Ilẹ̀ ta ni o mọ̀, ta ni o mọ̀, ta ni o mọ̀ fáṣànà ẹ ló ń pè. Ọkọ ń ṣe, ọkọ play gamble, ìyàwó ń ṣe hook up.
Ayé wọn ti ta.
Bọ̀bọ̀ ìwò, àwa sọ tiwa fún ẹnìyẹn o.
Ah, wá, when that one start now?
Wo.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mo ti mọ irú ẹ, mo ti mọ irú ẹ. Ṣé ìwọ lè ní irú Cynthia yẹn láìpẹ́ kò ní kó lọ? Ó ní mú dúró kó wà pẹ̀lú ẹ.
Ṣé títí àjà ju rífà mi lọ ni?
Kí ló ṣe Àbórí ẹ̀ ò lẹ́ran ta ló mọ. Get out, Cynthia, wá wá, má ṣe báyẹn o, má ṣe báyẹn o, má yẹ kí yẹn
Àbórí òpè. Ń gbá sáà kiri inú ẹ̀gùn.
Délé ti jò ó ti
Ṣé mi
ta o, má wojú ẹ o.
jòkó yó.
Má mi gbé Cynthia lẹ lọ́wọ́ o, má
Délé.
Àbójá wèrè ọba ti jẹ mí.
rẹ́ ẹ o, má ṣe orí ẹ̀ ẹ̀ dá fún ẹ ní ṣe ẹ ní.
Ọba ti jẹ mí. Mr. Jẹ́mẹ̀ ni ó lọ wà. Àbílẹ̀ ìyá wèrè. Mr. Jẹ́mẹ̀ àbójá ọba ti jẹ mí. Ọba ti jẹ mí.
Èèyàn kan bá fojú burúkú wò mí dọ́là 3. Èmi ò gbọ́ nǹkan kan, mi ò dẹ̀ rí nǹkan kan. Wọ́n ti gé mi létí lọ. Èmi jẹ́kọ́ mo ní kẹ́ má sí bẹ́ẹ̀ nígbà tó lọ́n pín ti bí. Tó ń pín ti bí náà. Ní ìranù.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Ó rí pé ó stupid, ó pọ̀ gan, ó fẹnu ọ̀ra. Kí ni kinní náà? Kí ni kí ló kó sí? Kí ni kí ló kí ṣé ọ̀run ló ti gbé ogbó ẹ̀ ní àbò wáyé wàrà? Torí mo mọ̀ pé ó rà á ní ó ṣe ní náà, kì í ṣe pé natural ni. Gbogbo nǹkan tó fi ń tan àwọn ọkùnrin kan lélẹ̀. Kí ni kinní o? Balloon lásán lásán yìí kí ni?
My darling, mo special jù ẹ lọ.
Ok, ṣé nípa yà special kò ju yẹn lọ?
Mo fine now, mo fine jù ẹ lọ. And let me tell you, ọ̀run ni mo ti mú wá, Ọlọ́run ló fún mi. Mo kún dùn ẹ̀ ní, but má sunkún, don't worry. Don't cry.
Kémi má sunkún torí balloon ni.
Mo mọ̀ kó ń dùn ẹ ní.
Torí nǹkan tó jẹ́ pé ìgbẹ́ ló kúnnú ẹ̀ gbogbo rádaràda tó jẹ́ pé fat ni.
Àwọn boys love ẹ pa, ọkùnrin like ìgbẹ́ ni àbí? They love it.
Ìgbẹ́ ni wọ́n máa mú bí ìgbà ló máa fi gun gbogbo ẹ̀ ló máa fọ́ ká ni ló máa túká.
Ṣé máa dúró owó tí kìíní ti gbà? Torí pé ògbówó tèmi gbà ló ń pa ẹ́ lẹ́kún.
Kí ni?
Mo má sunkún baby, má sunkún, don't
Ló ń pa ẹlẹ́kùn. Owó
Kí ló
cry.
òfò ló ń gbà, owó àdánù, owó ìdánù.
ṣẹlẹ̀? Why you girls doing this again? Kí ló dé? Every time kò máa pariwo máa exchange words. Kí ló ṣẹlẹ̀? Must you cuss yourselves out?
Sharon, bitter kola ibi ni kò bá sọ̀rọ̀. She's bitter.
Ó rí pé òpònú ìwọ Sharon tó ń pariwo yẹn tó ń sọ pé must you guys shout tó wá ń fẹjú mọ́ mi.
Bitter cola.
Ṣé mi lè yẹ kó máa fẹjú mọ́ àbí kó máa fẹjú mọ́ idiot tó wà wájú mi?
Oh, really? No, ṣé kò kí n sun yín ni kẹ́ máa ṣe bí cat and rat every time? Ṣé orogún ni yín ni?
Jọjọjọjọjọ jẹ́ bá idiot sọ̀rọ̀. Ẹbí ẹ̀kọ́ náà ṣe bá àwọn descendant of Adam, àwọn òpònú tí wọ́n mọ nǹkan tó fẹ́ fàyè wọn ṣe yẹn ni, tí wọ́n kú lórí idiot, lórí non-living thing tó ń pera ní living thing ni. Torí mi ìmọ̀ nǹkan tí wọ́n ní portable bẹ́ẹ̀ wọ́n ò lọ fún nǹkan tó máa kà wọ́n láyà, tó máa fún wọn lọ́fun, tó máa báyé wọn jẹ́ lọ́n lé kiri.
Portable kọ́ Sazuni, jẹ́ kí n sọ fún ẹ, àwọn tèmi, all my guys, wọn kì í like nǹkan tó portable. Ṣorí nǹkan tó máa kà wọ́n láyẹn gangan, wọn náà like. Ó kàn ń dùn ẹ́ ni. You're just pained.
Àánú wọn ò ṣe mí, wọ́n á kọ̀ kú dànù ni, wọ́n á kọ̀ para wọn dànù ni.
You're just, don't cry, baby, don't cry. You're just pained.
Bàbá ẹ̀ ní ẹ ló máa cry, ó ṣí èrè.
Don't cry, no, don't cry, sorry. Don't cry.
Idiot.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ̀yin méjèèjì? Ṣé orogún lẹ́yìn méjèèjì ni? Ẹni máa ṣe bí tìyálé tìyàwó, kí ló ṣẹlẹ̀ gangan? You're not even ready. Oh, tí ready fún mi tá à ń lọ. Ìwọ gan, you're just halfway prepared. And you're here ranting and cussing yourselves out.
Ìjọ ló fẹ́ rò. Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀, Sharon. Ibi tá a dé dúró yìí, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Better.
Torí ká tó wí ká tó fọ̀, wọ́n máa ní àti gba client àwọn. And èmi dẹ̀ nìyí. Àwọn ọmọ mi nígboro, àwọn ọmọ ọpẹ́ mi tó ń gba ọpẹ́, wọ́n dúró dè mí.
So,
Bó ṣe rí, bó ṣe rí bí ìtàn forítì.
wait, oh, bá wa lọ mọ́, I don't even get it.
Ó pẹ́ kó tó kú dànù. Orí títí ọ̀dà ẹ ló máa tẹ̀ ẹ́ mọ́ idiot.
Ṣé wọ́n fi ṣe ẹ̀yin méjèèjì àgàgà ìwọ wọ́n fi ṣe wọ́n náà ni.
Ọ̀gá abeg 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 máa ká dey craze.
Ọba comot jọ, everybody, make everybody just get out jàre. Ah.
Ẹ jọ̀ọ́, ẹ ti rí bá sọ̀rọ̀.
Mo ti bá yí wo everywhere, mi ò rí wọn o. Mo ti wo gbogbo ẹ̀yìnkùlé, mo ti wo everywhere, mi ò rí wọn náà o.
Sister, ṣé ó sọ fún yín pé kẹ́ ẹ jíṣẹ́ fún mi pé òun ò sí nílé àbí ẹ rí?
Mi ì rí wọn ni o, tó pé mo ti gbálẹ̀kùn wọn gbálẹ̀kùn wọn, kò sí anybody tó dáhùn. Bí àwọn tí dé nìyẹn o.
But mo ti ń pe Cynthia for the past 2 weeks, kò gbé call mi, kò gbé call mi.
Ẹ máa máa pè wọ́n náà ni o, tó máa fi gbé ni o, ẹ máa máa pè wọ́n ni o.
Ah!
Mo ń ṣe nǹkan lọ́wọ́ lókè ni mo ṣe ní kí wá dá yín lóhùn. Ẹ jẹ́ kí n lọ parí nǹkan tí mo ń ṣe.
Ẹ wo, ẹ ṣé gan, ẹ̀yin ti try. Cynthia, Cynthia, Cynthia.
Délé, kí ló ń ṣe é now? What is wrong with you? Why don't gbá gate bẹ́ẹ̀ yẹn? Ṣe jálẹ̀kùn ilé wa náà, ó dẹ̀ já. Why don't ṣe bẹ́ẹ̀ yẹn now?
Cynthia, Cynthia, ṣé kò sí respect mọ́ nínú relationship yìí ni?
Kí ni mo ṣe fún ẹ?
Like, I am standing here in my presence, ó dẹ̀ ń kiss ọkùnrin mi nínú mọ́tò, ó dẹ̀ ń ṣe báyẹn, ṣó make sense?
Délé, ṣú ara ẹ o. Kí ló tó ṣọ́ mi káàkiri? Kí n má ṣiṣẹ́ mọ́ ni? Iṣẹ́ òjò tèmi lèmi ń ṣe yìí náà. Ṣé tó fún mi lówó, tó ń tọ́jú mi, tó ń faṣọ sí mi lọ́wọ́ ni mò ń ṣe? Ṣé ó yẹ kí n ṣiṣẹ́ mọ́ ni? Ó fẹ́ kí n dàbí títí àbí? Tó ò níṣẹ́ lọ́wọ́, ìwọ náà wo time ẹ̀. Láàárọ̀ kùtùkùtù, àwọn ẹgbẹ́ wa mi tó ti ń ṣiṣẹ́, tó ti ń faṣẹ́ mọ́ra. Ìwọ wà lé obìnrin, àwọn obìnrin káàkiri, ojú òtí ẹ ni.
Ṣé like òun sọ̀rọ̀ pé mo wá láàárọ̀ jọ, ṣé a ní timetable nínú relationship wa ni?
Mi ò mọ̀ fún ẹ.
Ṣé ó yẹ kó ní time kan tí mi ò lè wá rí ìyàwó mi? Like, I cannot just come and check on my wife, ìyàwó mi kíkan wá rí, ṣé like.
Your wife? Ṣé o ti fẹ́ mi sílé ni? Ring ìdá lọ́wọ́ mi, mi ò kí ń ṣe ìyàwó ẹ o. Délé, please ṣú ara ẹ. Fi mí lọ́rùn sílẹ̀. Let me live life mi. Let me live. Kí ló ṣe é now? Mo dey calm down.
Babe, are you not understanding me?
I am working. Mo ń ṣiṣẹ́. Ṣé kí n má make owó ni? I'm working.
Babe, listen, I'm not saying you're not working that way. Working, working, working. Like, mo wà ń bí, it's like you're disrespecting me. Mama, she want me by and you're kissing a guy in the car. So make sense ni. Ah!
That guy in the car, ó ló ń tọ́jú mi. The guy is rich, like ó lówó lọ́wọ́. Ṣó ti gbọ́? And àwọn tó fún mi lówó tó ń tọ́jú mi nìyẹn. Ṣó máa ń tọ́jú mi ni? No! O kì í fún mi lówó, o kì í fàṣọ sí mi lọ́rùn. You did all the bills mi. So kí ni problem? Leave me, let me live. Fi mí sílẹ̀ now.
Ah, Cynthia, ṣé torí pangolo tí bọ̀bọ̀ yẹn wá fi drop ẹ̀? Àwọn eléyìí wọn ní level.
Délé, stop it, stop ẹ̀. Pangolo dà. Bọ̀bọ̀ tó ń wọ ẹ̀, bọ̀bọ̀ yẹn lówó lọ́wọ́, bọ̀bọ̀ yẹn yaṣu, ọmọ yaṣu fún mi gan ni. Bó ṣe wà yìí, ṣé o lè fún mi ₦500,000? You can't even give me ₦500,000. You can't give me that. Ó wá sọ pé kíní kan kíní kan, jẹ́ kí n sọ fún ẹ. Délé, bọ̀bọ̀ tó ń wọ ẹ̀ ló take care mi. Ó ló ń tọ́jú mi. You can't even pay my bills. O ò lè fún mi lówó. You're not taking care of me. I'm with you just because I enjoy your thing. That's why I'm with you. You did nothing for me. So please let me live.
Cynthia, don't be deceived. Eh? Má yẹ kán tún ẹ. Ṣé orí òkè bọ̀bọ̀ tó sọ pé ó ní iṣu lọ́wọ́ yẹn, ó yá ó ní iṣu, èmi náà lẹ́wà. Paṣọ àtẹwà papọ̀. Ọlọ́run, best combination ló máa lọ gan. Babe, see, I am trying. Èmi náà hustle. Ọlọ́run, adìyẹ làágùn. Ìyá rẹ̀ ní ká rí àgùn ẹ̀ náà. I swear. Okay, babe, ọmọ kan, just be with me for a month. Kàn jẹ́ kí mi àtẹ́jọ́ wà for one good month. Don't leave me. Má lọ bọ́kùnrin mi. Be by my side. Ah! Cynthia, if you can do that for me, ayé Sporty bàjẹ́. Pìtìpìtì bá Sporty, Sporty máa bleed. Máa ra Lambo fún ẹ. Ọlọ́run, Ọlọ́run, bẹ́ẹ̀ Naija ó máa sanwó, máa ra Lambo fún ẹ. I will buy you house in Banana Island, VI, name any of your choice. I will take you to Monaco. Billionaire lifestyle. I swear to God, Sporty, àbọ̀n ṣeré, you just be with me.
Délé, tí ọ̀rọ̀ mi ò bá yé ẹ, I swear to God, títí ẹ yé mi, ó yé mi gan-an ni. Ṣé mo ṣe wà yìí, mo ti overuse ara mi. I'm so tired. Like, I'm exhausted. I'm tired. I need to go and rest. I'll see you tomorrow, okay? Take care. Ó dàbọ̀.
Ẹ ṣe o ti ń. Ẹ máa gbọ́ Cynthia. She is tired. She is tired. Ẹ jọ, iṣẹ́ wo ló ń ṣe tó fi tired? Ṣé wèrè tó gbé Lexus lọ́sìn, ṣe bó rún mọ́jú ni? Ṣe bó gbó bí aṣọ ni? Ó gbó bí aṣọ mọ́jú. She is tired. Ọmọbìnrin yìí ò mọ bó ṣe ní value tó, kò mọ advantage ara ẹ̀. Kò mú kó ń pọ̀, ó pọ̀ gan, ó pọ̀ gan Cynthia. Ọlọ́run ó tọ́ ni. O ò lè tóbìnrin lọ́rùn. O ò lè tóbìnrin lọ́rùn. Tó bá tóbìnrin lọ́rùn, ajé o ò lè táṣínà lọ́rùn.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́.
Ọlọ́ọ̀bà.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá.
Ọpẹ́ ìyá ìdá. Kí ló ṣẹlẹ̀? Ẹ rí géèmù náà rí kó dà 6-5.
Tí ò ya wèrè, kí ló ṣe bàbá yìí?
Ọ̀gbẹ́ni níbo? Níbo? Àbáyé ṣe
Bàbá kí ló dà? Ah, bàbá ìfẹ́ tó kó géèmù náà.
lẹ́yìn òyìn pé 6-5 ló dà ń tẹ́kọ̀ọ́ wọn dúdú wèrè.
Ah, bàbá ìmọ̀kọ́ tó ṣe o.
Irọ́ ni o, irọ́ ni o.
Ìdí tẹ́tẹ́ ni mo dá wa ìmọ̀kọ́ tó ṣe o.
Àbólórí burúkú lélẹ̀.
Àbọ̀ ṣẹ́gbẹ̀ fún ẹ.
Mo ti ń ta tẹ́tẹ́ ti pé mi àtàwọn kọ́lá jágà àjọ bẹ̀rẹ̀ tẹ́tẹ́ ni.
Ó dà gbọ́dọ̀ sí wèrè.
Tẹ́ bá ní tẹ́tẹ́ ta ń bí bóyá ẹ ta ẹ ọmọba bóyá tẹ́ bá ti ní tẹ́tẹ́ ta ń bí bóyá kẹ́ máa lọlé.
Ojú ẹ.
Ọlọ́run pẹ̀ sí lówó ńlé kẹ́ lọ kówó wá.
Ẹgbà báyìí lọ. Ẹ ọmọba jẹ́ ń gbé ẹ níbẹ̀. Tó bá ti dà, jẹ́ ká rí nǹkan tó dà.
Sọ́jú tí àkọ́jọ́ ń tà.
Má sáré kó géèmù. Má sáré kó géèmù o.
Óyá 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 kọ́lá kọ́lá ní sùúrù.
Má sáré kó géèmù o.
Ṣẹ́ni tẹ́tẹ́ ta ẹ play.
Aláyé ẹ yọ owó.
Óyá kọ́lá kówó lẹ̀ kówó lẹ̀ Óyá óyá óyá. Ẹ yọ owó. Kọ́lá óyá.
Ẹ kọ́ wọlé, ẹ tún ń ya àwọn owó ni.
Kọ́lá Kọ́lá lajú o.
Ẹ la àwọn owó mi.
Kọ́lá lajú lẹ̀, ó yá gbà.
Da wọn bire.
Kọ́lá lajú ẹ̀.
Ẹ jẹ́ ká rí géèmù o.
Ó yá, ó yá, ó yá, ó yá. Kọ́lá báwo Kọ́lá afọ́jú. Ó yá máa bọ̀ lọ.
Márùn márùn márùn.
Wánu ni.
Wánu ni. Wánu ni. Wánu ló wà ń bẹ̀. Irọ́ ni jà.
Wà kí ló tó ń ṣòjòrò? Kó bẹ̀jọ ṣé oṣù lẹ́yìn ni? Bẹ́ẹ̀ ṣe ń da géèmù yẹn ṣáà yìí pé òun wá ń wà lẹ́yìn, ó kàn ń yí géèmù yẹn mọ́ yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, mo ti mú àwọn kan, mo ti mú kan lẹ́nu àwọn ọmọ boys tó wá ń ta tẹ́tẹ́ ládùúgbò mi yẹn, wọ́n ti mú kan.
Tálẹ́ pé ah báwo ṣé mi sọ́ọ̀bù yìí ṣé mo sọ́ọ̀bù yìí.
Ó lọ ìrọ́kẹ̀.
Ẹ lú ọkọ mi, ṣé dáadáa ni? Mo ní kí n sọ fún ẹni o, ẹni ló pé ọjọ́ 2 báyìí tí Délé àbúrò ẹ̀ ò ti wá nulẹ̀ wá sùn.
Ẹ dúró náà màmí, Délé ò wálé for 2 days, ẹ dẹ̀ ṣe ń pè mí sí láti sọ fún mi. Kí n bó ló rìn náà, bó ló dagun ẹ̀sẹ̀ lọ, kí ló wá kiri?
Èmi ò mọ̀, kò dágbére fún mi rárá. Ìrìn ìranù, ìrìn játijàti tó ń rìn káàkiri. Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń lọ wábi ṣùsì tó ń jókòó ìyàkalẹ̀ ń bẹ̀ tó ń ta tẹ́tẹ́ àbí toromi àbí kíni tó ní wọ́n ń ta. Wo ọmọ kò lè wá fi wàhálà pa mí o, torí mi ò pàyà mi, ó ti sú mi báyìí.
Ẹ ní sùúrù màmí, ẹ ní sùúrù, Ọlọ́run ní jẹ́ kó pa yín. Àdúrà la máa gbà. Ikú yóò ní tọwọ́ yẹn wá, ẹ dẹ̀ ní kú nísìnyí.
Ó dà, kò burú, mo ti ní sùúrù. Ìwọ náà wàá pè lórí aago, tó o bá ti rí i pè kò jẹ́ kémi mọ ibi tó bá lóun wà, torí èèyàn ò lè lọ́mọ burúkú fẹ́ kún pàjẹ́. Àṣà ní wòrùn báyìí. Ẹ́ àbọ̀mọ mi fẹ́, ó fẹ́ gbẹ̀mí mi lójijì ni, ó fẹ́ kú fọ́tayọ̀ ni.
Ọ̀rọ̀ bọ́ yóò tiẹ̀ yé mi. Kí ló mú tó kàn dagun ẹ̀ yóò bá bọ̀wọ̀ lẹ́sìn wájú tẹ̀yìn wò sáré. Òun kọ́ ṣàfẹ́ ya ọ̀nà kalẹ̀. Ìrìn tí ò pọ́nlé, ìrìn tí ò lápọ́nlé ló ṣàárín kiri. Ẹ má gbé sọ́kàn rárá, ẹ jẹ́ kí mi try and make one or two moves, máa get back sí yín, ṣẹ́gbọ́n.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, ó dáa, ó dàbọ̀.
Ìfẹ́.
Yes, ma'am.
I'm sure that pé ọ̀rọ̀ Bọ̀dá Délé ni mọ́mì tó ń bá ẹ sọ.
Ọ̀rọ̀ ta ló tún fẹ́ sọ? Ṣọ̀ṣẹ́ ló máa ń sìn náírà lẹ́nu àwọn fọ́ọ̀kì mọ̀ ẹ̀ ni. Òun nílé ni òun lánàá bí ẹkún àpọ̀kọ̀jẹ́. I don't understand what is wrong with that boy. Ó kàn ṣàfẹ́ ya ọ̀nà kòkó tí ẹ fẹ́ gbọ́ nǹkan kan. He's left home for 2 days. Wọ́n mọ̀ bí tó wà. 2 solid days. Ah.
Bọ̀dá Délé. Ìjọ̀gbọ̀n.
I don't understand.
But mo lérò pé ó yẹ kán ti change pẹ̀lú gbogbo yẹn máa ń pariwo tó máa ń bá wọn sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ wà very sure pé mọ́mì ibi tó wà yẹn ọkàn wọn ní balẹ̀.
Ọkàn wọn balẹ̀, you need to hear at home. O láti gbọ́ bí màmá yẹn ṣe ń sọ̀rọ̀.
Mo understand because obìnrin lèmi náà. Ẹ̀rù máa máa bà wọ́n, wọ́n máa máa think otherwise pé bóyá nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí wọn ni.
Kí ni òun àkọ́kọ́ fẹ́ ya létí lápá wọn mọ́? Betting shop ni all the time látàárọ̀ dalẹ́, ó máa jókòó tí wọ́n ni. Àmọ́ lóhùn ta kinní kan hotspot ò gbé Tottenham ò ná kò ná Yimba kinní kan ò ná Shooting Star. I don't understand.
Darling, I think it's high time kí Bọ̀dá Délé wa máa bá wa gbé o. Ẹ mọ̀ nǹkan, bóyá kó wá spend little period of time pẹ̀lú wa, or kó tiẹ̀ máa gbé pẹ̀lú wa pátápátá.
No.
You might not support it, but fún good health ti mọ́mì ni, ọkọ mọ́mì need láti balẹ̀, ìyá yẹn ti dàgbà.
Look, my love, èmi gan ò sure pé mo lè tolerate excessiveness délé. You just want to be, I don't understand irú ẹ̀dá tó lọ́wọ́ dá. Moreover, ṣé Délé máa wọlé, wọ́n gan máa lè kó pẹ̀lú frustration ẹ̀?
Ṣé o mọ̀ pé mi kò séèyàn tí mi ò lè tolerate? Moreover, Uncle Délé tá à ń sọ̀rọ̀ pé bàbá ọkọ mi ni wọ́n. Kò sí nǹkan tó lè ṣe tó lè dùn èmi.
Mo rẹ̀ ṣe sọ ṣọ́ sẹ́wọ́n mẹ́rin kó kẹran pa tí ẹ sú mi báyìí.
Ẹ bò bí wọ́n ṣe ń ṣe yìí, ó ò lè dà wọ́n nù o. Torí ìyá kan náà bàbá kan náà ló jọ bí yín. Mo dẹ̀ wà very sure pé bí a torí iṣẹ́ tí ò sí lọ́wọ́ wọn ni, ó máa change.
Má sọ̀rọ̀ báyìí.
Personally, mo bá délé wáṣẹ́ kò ṣe. Mo tún sọ fún yín pé lọ wá iṣẹ́ tó bá wùn ẹ́. Yet, mama support her with anything or whatever I have at the end of every month. Délé kọ̀ kò ṣe.
Ó lè jẹ́ àwọn bad company tó ń bá rìn níbi tó wà ní. Tó bá ti dé bí ọkùnrin ní ọkùnrin làwọn náà. Tó bá fẹ́ ṣe kíní ọmọ lò gbójú fún wọn nínú.
Ọ̀rọ̀ bad company kọ́, ibi tó dàgbà sí ni mo dàgbà sí. School tí mo lọ ní Délé lọ. Private university tí mo lọ ní màmá yẹn rún náà lọ. Màmá yẹn jìṣẹ́ jìyà lórí àwọn méjì ni. Ó kàn fẹ́ yẹ alẹ́ tí akótilétà ọmọ ni. Délé kàn fẹ́ gbọ́ràn ni. Jẹ́ ọkọ̀ pè náà tí bá pè tàbá tó wà ọkùnrin yáyà lè balẹ̀. Ó máa kàn fún yàrá ní high blood pressure. O gbúdọ̀ wájà bóyá ìwà ẹ̀sìn mo jẹ́ ní màámi, wọ́n máa bú lọ, wọ́n máa bọ̀ ni, ọkàn wọn ò ní gbé. Tàbá ti lé ní báyìí tó fi mú wọn pè tó di wọ́n ti wo ó dùn gbé mi sí speak.
Má sọ pé o gbàgbé nǹkan kan tó ti di gbogbo ẹrù ẹ tán. Wo ọkọ mi, gbogbo ẹrù ẹ pátá ló ti dì. Ṣùgbọ́n lè wá sọ wípé òun gbàgbé nǹkan kan. Èmi náà mo ṣe sọ pé kó di gbogbo ẹrù ẹ̀. Ṣùgbọ́n tó bá padà sọ pé òun gbàgbé nǹkan gẹ́gẹ́ bí ìwà tá a mọ̀ mọ̀, ọkọ mi, bá mi ra tó bá gbàgbé fún. Kódà kó lóun gbàgbé ẹ̀mí òun, bá mi rẹ̀ mí ẹ̀ fún.
Màámi, ẹ tún ti bẹ̀rẹ̀ o, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé wọ́n tẹ̀ mí lọ́jà ni? Àbí ẹ̀kan tí ẹ fẹ́ lé mi kúrò ní láìfẹ́ yín tó yán ni?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lé ẹni. Tí ìbá ṣe pé mo ro tàbí amọ̀ mọ́ ẹ lára ni, mi ì ní pé ẹ̀gbẹ́ ẹ̀ pé kó wá lọ gbà ẹ́ ní police station, wàá máa sùn, wàá máa jí mbẹ̀, wàá máa jẹ wà sí wọn lọ́rùn.
Màmí ẹ máa lọ bẹ̀rẹ̀ ẹ filẹ̀. Ẹ tá bá dúró ti ọ̀rọ̀ délé, a máa kó sí traffic, ọ̀nà ọ̀dọ̀ mi yẹn traffic ò ṣe predict. Ẹ ká ètè máa lọ.
Ó dà ọkọ mi, ó dà ọkọ mi, ó ṣe.
Then àdó ṣé báàgì ẹ ní?
Ẹ bá gẹ̀ nìyẹn.
Gbo òun náà ní. Gbogbo sporty sporty ò yọ kó ra báàgì gidi ló ń gbé àpò dọ̀ ẹ big boy kó má tẹ̀lé ra box tó lè máa ti lọ ti bọ̀. Àti gbogbo tó ń ta àmọ́ tó ń ta sí. Ṣáàgbà kó lọ gbẹ́rù ẹ̀ sínú mọ́tò Ọlọ́run.
Big boy for nothing.
Ìyẹn kàn dé máa mí sí iná ni, a máa mí sí iná ni.
Má mi sì mí o. Má wulẹ̀ mí sì mí. Bó ṣe ń lọ yìí pátápátá pátápátá, mo ro tàbí amọ́ ni. Abiyamọ gbọ́dọ̀ fẹ́nu sọ̀rọ̀ ni. Ọkọ mi,
Màmí, kò sí problem, mo ti ṣe allowance yín sí ẹni kẹ́ fara yín lọ́kàn balẹ̀ kẹ́ jẹun kẹ́ lè sùn déédéé ṣe gbọ́.
ojú mi tì bó tiẹ̀ ṣe ti lọ yẹn tó tẹ̀lé lọ yẹn, ọkàn mi ti ń balẹ̀.
Kò sí problem. Àlá máa gbọ́ ìṣọ́, máa pè é mọ́.
Ó jàre bàbá mi, ó jà wò wá.
Ọ̀rẹ́ wọn, ó dà wọ́n.
Padà wọn.
Màmá mi ẹ fira yín lọ́kàn balẹ̀, kò sí problem mo ṣe. Màmá mi ẹ má worry. Àmà ní ìdá pè é mà.
Okay.
That's okay. That's okay. That's okay. That's okay. That's okay. That's okay. Ah, babe, darling, bàbá ọkọ ẹ ti dé o.
Ìyàwó mi.
Bàbá ọkọ mi ń ṣe wà.
How are you?
Báwo jọ nìyí?
Àti pé ṣọ̀pá.
Ẹ kú how many years la máa kíra wa?
Ó ti pẹ́.
Ẹ dẹ̀ káàbọ̀ sílé wa.
Thank you.
Báwo trip yín?
Adúpẹ́ o.
Mọ́mí ńkọ́?
Wà.
Ìfẹ́, ẹ pẹ̀lẹ́, how was the trip?
Yes, love. Ah, well, alo àbọ̀ àbọ̀mọjẹ́.
I hope it's not stressful.
No, not really, wasn't.
Ṣé wàá pa?
Ẹ kàn dán nìyẹn dán.
Ah, ẹ̀yin nìyẹn. Ọlá Ọlọ́run, ọlá ọkọ mi tó jẹ́ ẹ̀gbọ́n yín náà ni.
Wo investment ni ọ, gbogbo owó mi tó ń jẹ ni.
Ẹja.
Oúnjẹ lójú méjèèjì ni ọ̀ṣẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má ti jókòó.
Ìyàwó mi.
Ṣẹ́rí bẹ́ẹ̀ gbọ́n yín ṣe sọ́pẹ́ ń bọ̀ báyìí, mo ti bá yín ṣe oríṣiríṣi ọbẹ̀. Ilá alásèpọ̀ ni, ẹ̀gúsí ni, ẹ̀fọ́ rírò, ewédú. Ṣé mọ ẹ̀gúsí Ìjẹ̀bú tí ò kì í ní ewé nínú yẹn? Ẹ̀yin kò sọ nǹkan tẹ́ fẹ́ kémi bá yín pípé àti protein tẹ́ fẹ́ sí.
Má wọrí, òkèlè ni. Ó lè jẹ òkèlè lẹ́ẹ̀mẹ́ta bí yóò ṣe níkùn èyí ni. Ó jẹ òkèlè ju ẹni tí lọ láyé. Ó lè jẹ lójú oorun, kò ní táìmù tí ì jẹ.
Okay. Pando, àmàlà, ẹ̀bà.
Ṣé mo rí yan?
Iyán nìkan kọ́. Iyán ló máa rí. Bàjẹ́ máa ṣe pando fún.
Iyán kẹ̀.
Jókòó ẹ.
Ṣé mi ò lè jẹyán ni? Ṣé mo lè jẹyán ni?
Ìjẹyàn ṣó kí àmì máa ṣe máa kó máa fún máa fa odó mọ́ra.
Kí ló wà ń bẹ̀ ẹ̀gbọ́n?
Tó bá ti fẹ́ di tiẹ̀ kó máa lò ń lò tó ń lò yẹn. Látàrọ̀ lọ́mọ lọ bóyá ló jókòó. Tírí dà aṣọ́fẹ́jogún báàgì ni.
Ele.
Tírí.
Báàgì mi dà?
Mo wà ń bí.
Ṣé oyún àkọ́nu báàgì mi ni?
Ní sùúrù, kò kí ń jalè o.
Kò kí ń ṣe kí ni?
Kò ń jalè.
Eléyìí tó bàjẹ́.
Àwọn ń jẹ mí o, èmi èso lè o, àìfẹ́ wọ́n lè wa ọ̀gá gan mọ̀ ẹ́.
Kò ń jalè. That's okay.
Bí máa ń fẹ́ wọ́n sẹ́ bà mí bí ni.
That's okay. That's okay. I said it's okay.
A lè ṣe kó pẹ̀lú eléyìí.
Ah, Mo sọ fún security pé èso kì wọ́n náà tún bàgbọ́n nù ni. That's fine. Ó yá, ìwọ gbé báàgì ẹ lọ sí guest room.
Ah.
Kí ló ṣe ẹ? Kí ló mú un? Sọ́nà guest room ló kọrí sí yẹn ni.
Yes, I'm sorry, sorry, sir.
Àfihàn tó ṣe bẹ́ẹ̀ ni kórí ẹ̀ ò pé mọ́.
Gbé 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 wá gbé wá gbé wá gbé wá gbé wá gbé wá.
Kí ló ṣe kó gbé lọ? Ah ah.
Oya gbé. Máa já fún ẹ. Máa já fún ẹ. Are you okay?
Délé, Délé, stop ẹ̀.
Ah. Máa gbá lẹ́yìn. Má fún ẹ ní head boost tó bad.
Délé, stop ẹ̀ sẹ́.
Idiot.
Mo ní kó stop ẹ̀.
Má ní ṣe kò pẹ̀lú ẹ̀ náà.
Stop now. Don't be like this now.
Máa sákì o.
Kí ló ṣe wọn náà tó ṣe bẹ́ẹ̀ tó mú gbó? So respect tó bá lè fún mi, irú ẹ̀ náà ni kò fún un náà.
Ó súnmọ́ ọ̀gá ni.
Ah, irọ́ more or less ah, more or less báwo?
Èso ọ̀gá mi.
Ọ̀gá mẹ́ta ló nísìn.
Ó súnmọ́ ọ̀gá ni ọ́.
Ọ̀gá méjì.
Hello, hello, kò súnmọ́ ọ̀gá o, kò súnmọ́ ọ̀gá. Nínú direct àbúrò mi lélẹ̀, ẹ̀ tó bí tẹ̀lé mi kankan lójókòó yìí, mo yẹ fi ọmúlẹ̀ ẹ̀ tó gbèrè.
Bẹ́ẹ̀ sà.
Ah, ẹ̀gbọ́n, guest room báwo?
Ẹ́ ṣé kí n lọ gbalé fún ẹ?
Ah, ṣé ẹ̀ ń sọ pé àjọ máa lọ yí báyìí?
Ṣé ó kéré fún ẹ?
Ah, ṣé ẹ sà, kí n bo location kìíní.
Of course. Hello.
Tó bá tún sọ̀rọ̀, tó bá tún sọ anything. Ẹ̀ ń sọ pé àjọ máa lọ inú pálọ̀.
Of course now.
Ah, ẹ̀gbọ́n, irọ́ o. Ẹ̀yin ti máa rí mo gbọ́dọ̀ fún yín ní privacy yín, ẹ̀yin àti ìyàwó yín. Ah, tó bá jẹ́ bí i boys quarter kan, máa manage, I'll be okay there.
Ah,
Kí n fi ẹ́ sí boys quarter ọjọ́ tí màmí bá wa wá, kọ́lé mi ń gbé nu main building, mo sọ wọ́n sẹ́ńkùlé.
Ah, irọ́ o, ẹ má ronú bẹ́ẹ̀ yẹn.
ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun. Àwọn aládìrẹ gan gbọ́dọ̀ di aṣọ kó lè tó yìí. Ẹ jọ̀ọ́, Google Map bíi tí location àwọn delivery yìí ó lẹ tí ó lọ, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Hey, a máa login sínú app yẹn sìn, a máa lo Google Map à ń bọ̀.
Ah, ẹ̀gbọ́n yẹ kó yé yín náà. Ó yẹ kó yé yín.
No, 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 no.
I'm grown. Ah, èmi dẹ̀ bàjẹ́ gan. Mo lè jí láàárọ̀ ń sìn pé ó yá mo fẹ́ bọ́ sí pálọ̀ bó ṣe rí. Ẹ dẹ̀ mọ̀ pé láàárọ̀ láàárọ̀ Àṣàkẹ́ máa ń kọrin.
Yé máa gé Àṣàkẹ́ létí lọ.
Wọ́n ti gé Àṣàkẹ́ létí.
Wọn ò tí gé, wọ́n lè ti gé títa o, Àṣàkẹ́ tiẹ̀ tó bá lọ kọ́ wọn ní kó ní láàárọ̀ ọ̀nà lé mi, máa gé ní etí. Máa sọ ẹ̀dá láàbọ̀ ara. What's that? Hello?
Jẹ́ kẹ́ mọ̀ yín.
Mi lọ bọ́sì kọ́ta lóòótọ́, ó dà kí bẹ́ẹ̀ ló fi tẹ̀, máa lọ bọ́sì kọ́ta.
Ah,
Wọ́n á bí sọ́nà bọ́sì kọ́ta ló kọ́ sí ẹ, kí ló ṣe tó ṣe bí wèrè lẹ́nu? Get out and take it to the bus quarter. Tẹ̀lé lọ kẹ́ lọ clean bus quarter.
so kí n tẹ̀lé.
Káṣàkẹ́ lọ máa kọ́ níbẹ̀. Ẹ ẹ kò tó nígbà wo mi tó máa dé sínú ọkọ̀ tó gbò tán oúnjẹ á ti ready.
N fẹ́ jẹun. Bóyá kí àwọn yín máa ráwọn level yẹn ó ti yé yín.
Level are you okay?
Àjọjọra ní ẹgbẹ́ bàbá kan ló bí wa ẹ̀jẹ̀ ní àjọkùn ní.
Bàbá etí ẹ, are you okay? You are very stupid.
Ẹ ṣáà yí àìfáì lọ, àwa ń gbé bẹ́ẹ̀.
You are very stupid. Orí ẹ ti dà ọmọ kọ́mọ. Ọ̀wọ́ ìyàwó ṣeré, ìyàwó ti jẹ mí ní o. Wàá rẹ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi máa bá ẹ fà tí ò dáa. Bébì jẹ́ mu juice. Àbí kí tẹ̀ wọ́n ẹ̀fọ́ kitchen. Tó bá dàbí mo dáwọ̀ nìkan dá.
Ah, irọ́ ni o. Sharon, nǹkan tí mo rí. Àbí mò ń lálàá ni? Ṣojú Délé.
Who be your boyfriend be this?
Délé mi kọ́ lélẹ̀. Hey.
Na Dele be this now.
Ah.
Wait, wait. Délé ló ń wọ designer.
Bíbó ṣọ́ọ̀kì mi náà.
Délé ló ń ya picture níwájú mọ́tò bọ̀gìnì bọ̀gìnì báyìí.
Èé.
Àbí bọ̀bọ̀ ti paṣu ni?
Bíbó dà bẹ́ẹ̀.
Ibo ló ti rówó?
Bí Délé ti lówó lọ́wọ́ torí bó ṣe ń wo Délé yẹn, ó máa ń ta tẹ́tẹ́ gan. Ó dẹ̀ máa ń sọ fún mi pé tóun bá ti jẹ́ṣu, òun á tọ́jú mi, òun á ṣe lè fún mi, òun á ṣe yẹn fún mi. Ó tún lọ máa ra Lambo fún mi. Bí ó dẹ̀ ti jẹ́wọ́, ah, Ọlọ́run ti ṣe o. Bí mo dẹ̀ love bọ̀bọ́ yẹn, ah, mo really love Délé gan-an ni. Délé mi.
Cynthia, ìsìn ló mọ̀ pé o love bọ̀bọ̀ yẹn. Gbogbo ìgbà tí bọ̀bọ̀ yẹn máa ń ṣó ẹ ní loving you tó ń forí ṣe fọ́run ṣe, o ò mọ̀ pé o love ẹ nígbà yẹn o. So ìsìn tó ti rí pé ó ti fresh, ó ti pull up, ó ti ń ya pictures ní good location. Ìsìn ló wá mọ̀ pé yeah, I love him, mo ní love ẹ.
Ah, no, no, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, Sharon. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ Délé. Mo lè ti sọ fún ẹ rí. Mo nífẹ̀ẹ́. Ṣóre, gbogbo ọkùnrin tí mo máa ń wà pẹ̀lú, Délé nìkan ló máa ń gbé mi débẹ̀. Bọ̀bọ́ yìí nìkan ló máa ń reach G-spot mi. Ó máa ń ṣeré fún mi gan ni. Issue tó kọ́ wà bẹ́ẹ̀ ni pé kò lówó lọ́wọ́. But now tí mo rí pé ó ti lówó lọ́wọ́, everything is complete. Ah, Délé mi. Mo lè wait láti rí Délé.
Obìnrin, obìnrin, fear women.
Oh. Sharon, ó dẹ̀ wù mí kí n pe bọ̀bọ́ yìí o. Like, I feel like calling him.
Mi mo rí bẹ́ẹ̀, ìsìn ìfẹ́ ti jọba sí ẹ lọ́kàn. No, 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 go ahead, ó lè pín now.
Ah,
As a baby girl, ó máa mọ ètí tó máa fi enter ẹ̀ now. Wàá mọ gbogbo.
Sharon, ó wù mí kí n pè. Àmọ́, mo ti fìyà jẹ Délé gan. Ah, bọ̀bọ́ yìí mo ti fojú ẹ̀ rí. Ah, mo maltreat ẹ̀ gan. Mo rò pé ó máa bá mi sọ̀rọ̀. Ó lè ignore mi o.
Láti ṣe ẹ náà ló máa mà ti ṣe ara ẹ̀. Pé ó yẹ kó lè handle ẹ̀ náà, àmọ́ bóyá máa ṣe náà. Ah ah.
Anyways, he's still my guy. Na my boy.
Ah ah, iṣẹ́ ẹ náà ṣì ní.
Ṣó máa rí ẹ, ó máa ní òun ò kó ẹ̀jẹ̀ mọ́ ni.
Anyways, he's still my boy. Dele, I'm coming for you.
Ah, mo ti miss Dele. Ah, àsìtì baby.
Ah, Man U báwo? Ayé Man U ti bàjẹ́. Man U, ó máa dowó ẹnu ṣáá ni. Àwọn ọmọ tó ń sọ ń sìn àwọn Chelsea, Palmer, àwọn Palmer, Sancho bóyá kúrò Man U bẹ́ẹ̀ ó ti mọ̀ pé ah, ó kàn rántí ni, ó mọ orin sẹ́nu. Ó ní àṣẹ inú ògbèkùn ni mo wà ní táìmù yẹn, mi ò mọ̀. Ọ̀rẹ́ tí Sancho kọ nìyẹn fún Man U. Ní Chelsea báyìí, ó ń ṣáná lọ́wọ́lọ́wọ́. Yeah, Chelsea straight win. Man City náà Guardiola orí ẹ̀ ti yí, kò mọ̀ nǹkan tó ṣe mọ́, ó ti yíwọ́. De Bruyne ti gbé injury. So less than 4.5, under 4.5 Man City wọ́n lè score mọ́, wọ́n ní. Ah, Cynthia, Cynthia, irọ́ o.
Hello, ìfẹ́ mi.
Ah, Délé ló ń sọ̀rọ̀ o.
Of course, I know. Délé, baby mi. Mo ti miss ẹ gan. Délé, ṣé nǹkan tó ń ṣe fún mi ta? Láti jọ ẹ̀, ó pè mí. Ó check mi, ó kò jẹ́ kí n wà worried. I've been so worried about you. Ṣó dábẹ́ tí o bá kí n ṣe ọ̀rẹ́ mi tó fi post ẹ̀rọ mi recently. Ìwọ kàn ń gbádùn tí ẹ kò glow. Délé, ó dẹ̀ gbàgbé mi, kò dáa o.
Ah, Cynthia, oh, yeah, mo ò sí around, mo ti kúrò ń bẹ̀yẹn, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ni mo wà ń sìn, yeah, mo ò sí around, mo ò sí around.
Eh? Ah, so o lẹ́gbọ̀n tó lówó lọ́wọ́ tó bẹ́ẹ̀?
And yeah, gbogbo mọ́tò tó rí, the building, gbogbo luxury lifestyle tó ń wò yẹn, ẹ̀gbọ́n mi ló ní. Yes, ẹ̀gbọ́n mi ló ní. Yeah, ìdá ìmọ̀ wá ń sìn, yeah, exactly. Ah, Cynthia, ah, I'm surprised o, ó ń pè mí. Eh, ah, báwo ni? Hope you are good.
Eh, ó ga ọ́. Ó dábẹ́. Ṣé kò ṣe pé àwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo yẹn wọ́n ti ń disturb ẹ lọ́dọ̀ ẹgbẹ́ ètò wa?
Ah, Cynthia, má lọ bẹ̀yẹn o. Má lọ bẹ̀, don't accuse me wrongly, yẹn ni mi nígbà. Cynthia, ah, èmi Délé máa ní, ṣé o ti gbàgbé bí mo ṣe pìẹ́ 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 pìẹ́, even ìgbà tí mo fẹ́ kúrò mẹ́rin gan, tí mo fẹ́ travel, tí mo fẹ́ wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ní pìẹ́ kí n jẹ́ kó mọ̀ wípé yeah o, I'm leaving, like I'm going for a while, but oh, pé call me now, ṣé o mọ bí mo ṣe máa ń dààmú ẹ tó ṣe máa ń, ah, ṣé you don't forget ni? Cynthia, no be you? Ah, ìwọ ló ń ṣe now, na you cause am. Ah, ìwọ ló ń cause the distance yẹn now. Yeah now, you just tell me you want to see me now, wàá rí bínú mi ṣe máa dùn tó. Yeah now. Ah, Cynthia, are you joking?
Mi ò sọ fún iná Délé. Okay. Kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ dénúdénú, mo dẹ̀ ti miss ẹ. Ṣé mo lè wá rí lọ́dọ̀ ẹ̀gbọ́n ètò wa ní weekend?
Ah, má whine mi o. Are you for real?
Ó mìlẹ̀.
You want to come here ní weekend? Ah, má whine mi jọ jọ. Sórí bóyá sọ́nsìn, bóyá sọ́nsìn. I would need to go and inform my brother. Má jẹ́ kó mọ̀ pé èèyàn ń bọ̀, like somebody wants to come visit me here. Jọ nítorí t'Ọlọ́run, if you're playing, if you're joking, má whine mi o, má jẹ́ kó dàbí gbogbo ìgbà tó máa ń ṣẹ́ǹk mi yẹn o. You know, I've always wanted that, but then ó ní bó ṣe máa ń ṣe mí. Please, I am asking you for the last time, are you serious about you coming?
Délé now, don't worry. I'll come. Lọ sọ fún ẹ̀gbọ́n ẹ̀, mo dẹ̀ máa surprise ẹ̀ ní weekend, mo dẹ̀ máa wá. Mo mọ̀ pé mo ti miss ẹ gan.
Okay, like I miss you too. Like mo miss ẹ gan. Ah, Cynthia. Mo ti miss gbogbo portion yẹn. Àwọn onímọ̀ mo ṣe máa kó yẹ bẹ́ẹ̀ jẹ́ pé o kì í jẹ́ kí n lọ almost all the time. But then gbogbo àti máa fún mi jẹ, I've missed that a lot. So I'm not going to argue with you again. Weekend, mama expect it. But jọ̀ọ́ má bójú mi jẹ́ o. I'm expecting you this weekend. O ṣé Cynthia. Oh, ah, Cynthia. Wow. Oya, ó ti lọ, ó ti lọ. I'll be expecting you. I'll be expecting you. Ọmọ ó ti pẹ́ o. Ah, kò wá gbé mi dé gbogbo Mazonto ká tán bèbè tá a máa ń wọnú ara wa, tá a máa ń jáde yẹn. O mọ̀ pé no be all the time, but then ẹ̀kọ̀kan tó máa ń lọ yẹn, ó máa ń lọ dáadáa. Yeah, I'll be expecting you this weekend. Ó ti yẹ. Má bójú mi jẹ́ o. Yeah. O ṣé baby mi. Yeah, I'll be expecting you. Kò take care ṣùgbọ́n. Woo! Ah, Cynthia, ọpẹ́ o, ọpẹ́ o. Ah, èyí tọmọ yìí ń bọ̀ ń sìn, yeah, wọ́n ti gbé. Bẹ́ẹ̀ tí máa sanwó, máa cash out ṣáá ni. Ó sure, ó sure, ó sure, wọ́n máa sanwó, wọ́n máa cash out ṣáá ni. 100%. Ah, Cynthia, wọ́n bí a sì, ẹ pàpàpà súpé.
Ní àkọ́dìde jí pẹ̀lú oríṣiríṣi policy, kí ni news lè báyìí? Ah, Babe, please come, darling. O ti fẹ́ fi aroma pa mí náà. Babe, kí ni update lórí ọ̀rọ̀ travelling ẹ̀yìn? Torí mò ń gbọ́ pé àwọn Spain, àwọn Europe generally ló fẹ́ change the modalities wọn. Ó ń ṣẹlẹ̀ o, bá lè fẹ́ clear ọjà ẹ̀, what's your plan?
Èmi tí mo ti ní other plan. Ìgbà tèmi rí i pé cargo yẹn ti ń take time kan deliver ẹ̀. Èmi ti lọ address Bọ́lá àbúrò mi ní Dubai. Mo ti ní kan deliver ẹ̀ síbẹ̀. And the last time I checked the way bill, mo rí i pé in few days ó máa dọ́dọ̀ ẹ̀. So my own is just to get a ticket and go there in 2 weeks. Mo kàn máa lọ sí Dubai.
Hold on. So you're planning to go to Dubai and you never mentioned it to me?
Because you've not been around.
Excuse you, but that is not an excuse. Mo wà around, mi ò sí ara bá sọ̀rọ̀ lórí phone. Ó ti ẹ̀ṣẹ̀ kan ọ̀ ẹ̀mejì wa mention ẹ̀ létí màá mọ̀. Ó ti plan gbà tó ti ń plan 2 weeks trip without ṣé mi ì fẹ́ lápúrúfà. Ìyá olówó ìrọ̀rà náà.
Ìfẹ́ kò rí bẹ́ẹ̀. After all, mo tẹ̀ tí process visa mi gan. Mo kàn try láti sọ fún ẹni and.
You have the line on the pipeline now. O ti mú date, o ti ń gbọ́ sọmọ pé visa ìgbà wo ló fi ń jáde wọn ra ticket. I'm not so pleased with that. You let me know. I want to always be in the know whatever.
Ẹ̀gbọ́n àti Arámidé.
Bàbá ọkọ mi.
Ẹ̀gbọ́n mi, ẹ káàsán.
Ẹ káàárọ̀.
Ṣé wà?
Ọ̀pọ̀lẹ́ o.
Àtọ́jà rẹ̀.
Àwọn àrébú lọ́sàn-án, ṣé kò sí dárí ẹ̀ o?
Ó tọ́ ni, ó tọ́ ni, because tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Ẹ̀gbọ́n, mo kàn fẹ́ gbé yín débẹ̀ ni.
Pé?
Ẹ fẹ́ kẹ́ mọ̀ pé ẹlẹ́ni, like ìyàwó mi, ó fẹ́ wá kí daddy, ó dẹ̀ máa lò bí a week níbà, so mi fẹ́ gbé yín débẹ̀ kẹ́ lè mọ̀.
Okay, is that all? Ṣé nǹkan tó wá sọ fún ẹ?
Ẹ pé ìyàwó mi gangan, ìyàwó mi ó ń bọ̀.
Ẹ hold on ná. Ìyàwó yín. Ah, ṣé ẹ ti marry? Ẹ jẹ́ kí mi àtọkọ mi mọ̀ ni.
Ah, Bambi o, jẹ́ má bínú o. Ìjọ ìwọ náà ní àwọn tó ń, do you have like a girlfriend?
Ah, ìyàwó mi gangan ni Cynthia.
Ah ah. You mean your girlfriend?
Girlfriend, ìyàwó.
Very funny. Ó mean pé ẹ ti fall in love gidi ni o. Tó fi lè máa sọ̀rọ̀ pé ah, ìyàwó mi.
Ọjọ́ máa ti tẹ̀lé mi, ṣebí Délé.
No, no, no. For him to refer the babe as ìyàwó mi. Ẹ̀gbọ́n sọ wà in love.
Ẹ wo àǹtí Arámidé, àti ẹ̀ tí miss ara wa. Àmọ́ tí wàá bí ó ti ṣe díẹ̀, like ó fẹ́ wá kí mi pé ó fẹ́ wá kí bàbá.
Ẹ tiẹ̀ má dára yín láàmú, bàbá ọkọ mi. Ṣẹ̀rí tó bá jẹ́ yẹn ni. Ẹ jẹ́ kó máa bọ̀. Ah ah. Ṣọ́yẹ ọ̀la náà máa ẹ, in fact, ẹ jẹ́ kó máa bọ̀ báyìí. Ẹ má tẹ̀ máa ríyàn máa bá ṣeré pa, máa bá sọ̀rọ̀ ṣẹ́ mọ̀. Ah, inú compound ò ní wà boring now. Or what do you think?
Ẹ máa wá.
Ah, mo think well. Ah, ó jẹ́ kó tètè wá. Àwọn tó ń sọ fún ẹ pé kó máa bọ̀ lé níbọ̀ lọ́la bó ṣe wà yìí. Wọ́n ti la tán o. Wọ́n ti fẹ́ fò, wọ́n ti fẹ́ travel, kò ń pẹ́ wọn.
Irọ́ ni o.
Ẹ má down jàre, ẹ má down. Mo kàn plan trip kékeré kan.
Ah.
Ah ah. Ẹ̀wọ̀n náà ni mo lọ tí mo pẹ́ rí 2 weeks, one week, mo ti dé padà náà. But ilé mi ò tí ì shop because àbúrò mi mo fẹ́ lọ dé sọ́dọ̀ ẹ̀.
So ẹ dúró, àǹtí Arámidé. So tí ẹ̀gbọ́n ò bá sọ̀rọ̀ débẹ̀ ń sìn, or tí mo bá wá pé mo fẹ́ gbé yín débẹ̀ to inform you pé girlfriend mi ń bọ̀, ẹ ń jẹ́ kí n mọ̀ pé ẹ fẹ́ sọ àbí? Like ẹ fẹ́ kẹ́ kó máa lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí n gbá ọ̀rọ̀ jàre bọ̀ ọkọ mi, ẹ̀dẹ̀ sọ̀rọ̀ bíi pé mi ò mọ̀ wáyé. Ẹ̀yin tẹ́ máa wà nínú compound yìí tó yẹ pé one week, 2 weeks, sometimes I don't even see you at all.
Ẹ privacy tí yín ni, mo fẹ́ disturb yín ni. Ẹ àdẹ̀jọ́ wà náà ni ẹ get. Àjọ àǹtí Arámidé.
Bíbí má jẹ́ ká nà ọ̀tọ̀ fún Délé o. Mo mọ Délé jù ẹ lọ.
Ẹ má pa mí jàre.
Tó bá lọ fàyè gbà kó wá, ó máa abuse ẹ o. Bó dẹ̀ ṣe wà yẹn, ó ti ń bínú gan. Tó bá fẹ́ rẹ́ ìyọnú ẹ̀ bó ṣe wà yẹn, tó fẹ́ kínú Délé dùn sí ẹ délẹ̀. Bóyá lóun lọ trip kò jẹ́ kó ra ticket fún ẹ. Èyí ló pé ticket first class yẹn.
Àbọ̀bọ̀ ọkọ mi ṣẹ̀dẹ̀ máa rà 9.6 million.
Èló ní first class yẹn? 9.6 million kọ̀ rà fún ìyàwó àti bàbá ọkọ.
Ẹ kílé tẹ̀ ń wo ṣẹ́ lè ṣe ni.
Ah, sporty ò tí sàn yẹn.
Ah,
Oh my goodness.
mo gbọ́ ni o.
Ẹ̀yin àti wo ìfẹ́ jẹ́ kí n lọ wo nǹkan tí mo gbé kaná.
All right, all right.
Bàbá ọkọ mi, ẹ má lọ anywhere. Ẹ máa farabalẹ̀ jẹun this time around.
Ẹ ṣe mi
Ìfẹ́, mo ń bọ̀.
Yeah, kò sí problem.
trust ìyàwó wa.
All right, no problem.
Ẹ ṣé gan.
Kíní tó ṣé wọn kí mo máa ń bá ẹ wí? You see, one thing about this thing is, ẹ máa invest a lot.
Yeah.
Gbogbo ikọ̀ náà ní luck ẹ. Gbogbo ikọ̀, mo láwọn tó ti sọdá láṣọ kan. I mean, everybody now kó tó sọ òun náà ní ẹ̀kọ́ ń talent.
Ẹ̀gbọ́n, ó favour èmi. Àìmí cash out.
Dúró Délé, òun cash out bóyá wà ẹ́.
Betting. Ṣé kí n tàn yín ni?
Oh, ẹ bá jẹ́ kó wọn kò yọ lára ẹ̀ fún cash out. Gbogbo gbà lẹ́mi kànáà ṣe máa zà lóyún sọ.
Ẹ̀gbọ́n, kí ló ṣe yín? Ó ní season. Then àwọn short kan tún wà. Tí Palmer bá ti ní injury, ó sure. Palmer to hit the bar. Palmer to have a shot on target. Palmer to score the penalty. Sure ni! Ṣé ẹ ṣeré ni?
Ó yé mọ àwọn kìíní kan òye. Mo ń wò náà kó jókòó ara ẹ balẹ̀. Mo rò pé ó jẹ lókè. Ó wo bọ́ọ̀lù ni o.
Má wo, mo gbé Newcastle. Mo fẹ́ tún sí Premier League ní kí n wò bí Newcastle ti score because I need a goal from there.
Over 2.5 mo gbé wọ́n dẹ̀ DS 2-0.
Bó ṣe mọ 2.5 mọ 2.8 ká níbẹ̀ ló ṣe mọ̀wé school ni aeronautics ló yẹ kó ṣe.
Ẹ̀gbọ́n, ẹ̀yin lẹ́rù bí àmì ò mọ̀wé o, èmi tí mi gbé 9 out of 11.
18 ló gbé 18.
Nígbà tí mo cross sí Bethel University.
Oh, 9 nínú 11. That's so brilliant.
Yeah, 9 kò tí.
Ó yẹ kó pàtẹ́wọ́ fúnra ẹni.
I'm a sharp guy.
Ó yẹ.
Ẹ̀gbọ́n. Are you for real? O ti wà níbi mọ́ yẹn. Wow, o ti dé ibà ìtàn nìyẹn. Màá share live location pẹ̀lú ẹ̀ ń sìn. Yeah, ilé wa súnmọ́ bẹ̀. I'm coming outside now. Mo fẹ́ wá dúró díẹ̀. Yeah. Irọ́ ni o. I'm finding it hard to believe. Ah, Cynthia. Come inside, come inside. Wọlé. Ah, Cynthia.
What?
Ah, ìwọ ni mò ń wò yìí.
Wait, wait, ó mì pé ẹ̀gbọ́n yẹn ló ní bíbá.
Okay, ṣé tilé tó ń rí? Ah, ah, mo notice pé bá ṣe ń bọ̀, òun admire the whole building, the cars and everything. But then, Cynthia, you don't have any business with those things.
Yes.
O ní business pẹ̀lú exterior. This is our apartment. Nǹkan tó bá fẹ́ admire, admire ẹ̀ níbà ẹ̀.
Ah!
Yes.
Irọ́ ni.
Ọ̀dọ̀ mi lélẹ̀.
You lie.
Báwo?
Ó mì pé ìwọ ló ní bíbá.
Yes. Ọ̀dọ̀ mi lélẹ̀ now. Yeah.
Ah, irọ́ ni. Ah!
Báwo?
Ah! Ibà I love it.
Eh?
Ìwọ náà wó èsì náà. Ah, ah, Smart TV.
I was letting.
Oh, look at me. Mo ti miss ẹ.
Oh my God, I wanted to let you see the sign. Like I was showing you all of those things. Babe, I really want you. And I want the full of you for myself.
Ṣó mọ̀ pé ìwọ ló fà á?
Báwo?
Ìwọ ló fà á náà. Ìgbà tó jẹ́ pé ìwọ ní gbé mi lọ sí irú bíbá yìí. Wọ́n máa gbé mi sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé ilé wọn orí máa ń mú mi bẹ̀yẹn. Ilé that dirty place ló máa ń gbé mi lọ. Ìwọ ló fà á náà.
Well,
So ní irú bíbá yìí lọ́wọ́ bíbí, wọ́n á gbé mi lọ sí irú bẹ̀yẹn.
yeah. Má worry, o ti wà ń bí náà nìyẹn. Eh? We have this place already.
This place is so lovely.
Thank you, thank you. Ó ṣé gan, ó ṣé gan, ó ṣé gan. You know what? Just take a chill. Jẹ́ kí n get any drinks, eh?
Okay, I'm going to feel like home.
I'm coming.
Don't worry.
Oh, Cynthia, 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 Cynthia.
Ọmọ, I no dey miss out o. Eh? Ọmọ, this house bad o. Eh? Smart TV. Hey, just take a good look at me. I'm a diva. Like, I'm so sexy. Cynthia fúnra ẹ̀. Ah, but wait o. Ah, so bọ́bọ́ yìí ní ilé lọ́wọ́ látijọ́ yìí, wọ́n á fìyà jẹ mí. But anyways, ó bá ní kò tí ì bàjẹ́. I'm here to stay. Gbogbo eré ni màá ṣe fún lálẹ́ yìí.
Ah, babe, ó ṣì dúró ni.
Baby, I'm waiting for you.
Like, ó ṣì ń admire.
Yes.
Mo sọ fún ẹ pé kó wá jókòó now.
No, baby. What is this drink?
Eh now, like, what tó ti pass through gbogbo stress yẹn.
Wait, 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 wait now. Calm down. Let me drink you, please.
Ah, babe, babe, kọ́kọ́ wá sí, just come and take a chill first. Uh-uh.
Mo ti miss ẹ now.
Èmi náà miss ẹ, like, mo miss ẹ. Wá jókòó, wá drink now.
Ah, mo ti miss ẹ.
Come on, wá jókòó.
Kai.
Yeah. Let me give you something to chew with.
Mo ti miss ẹ gan.
Oh, miss me, understatement. I've actually missed you a lot.
I really miss you.
Ah, miss.
And I miss you right now.
Ah, babe, see, tó bá ń sọ̀rọ̀ miss ẹ, miss yẹn understatement ni. Èmi gan ti miss ẹ jù, but I want you to rest now. Take your drink and later on, tó bá ti rest dáadáa, màá lọ introduce ẹ sẹ́gbọ́n mi.
Like, seriously, this can wait. Missed you. I want you.
Ah, babe, èmi náà miss ẹ, like, I really missed you, but mo fẹ́ kó relax, relax. Ọmọ èmi náà náà, ṣó ń fọ́ ni? Ah, ah, ọkùnrin mẹ́ta ni mí.
I trust you. Ah, mo ti miss ẹ gan, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa.
So just take your drinks, eh?
Can't wait. Okay.
Màá lọ introduce ẹ sẹ́gbọ́n mi, ẹ̀gbọ́n mi tó ń wo yẹn, olówó ni o.
Eh?
Ah, ìmọ̀ ni long. Ó kàn máa ń code ni. In fact, kò yẹ kó jẹ́ pé ibà la máa wà. Yeah, ó ní other properties tó tóbi jù ibà lọ in this same estate.
Bó ṣe rí nǹkan tó ń ṣe ò dáṣà. So onírẹ̀gbọ́n báyìí lọ́wọ́ láti jẹ́ wọ́n á fìyà jẹ mí.
Kì í ṣe é.
Kò dáa o.
Well, we are here today, eh?
Wọ́n máa fìyà jẹ mí ni, kò dẹ̀ dá.
You're still gonna jẹ́ kí n lọ gbé báàgì ẹ̀ sínú ilé. Ah, ah, oh my God, just feel at home, babe.
Thank you.
Cynthia.
Owó owó ohun owó máa dálẹ̀ láyé yìí. Àní owó owó ohun owó máa dálẹ̀ láyé yìí o.
Over 2.5.
Baby, irọ́ ni o.
Eh?
So ó mì pé ẹ̀gbọ́n ẹ̀ yìí, àwọn ló ní ilé ńlá yìí.
Eh. Ah, ẹ̀gbọ́n mi. Àwọn náà ní bíbá ẹ̀ ṣì máa parọ́ ni. Ilé wọn lélẹ́yìí. Ẹ̀gbọ́n mi ni.
Mi ò believe
Cynthia, Ṣé màmá parọ́ fún ẹni? Ẹ̀gbọ́n mi ló ní ilé. Ẹ̀gbọ́n mi gangan.
Ẹ̀gbọ́n ẹ̀ nìyí.
Ah, wojú ẹni yẹn kò wojú mi. Ó rí i pé àjọra. We are just two brothers.
Ife ìjọra bákan, but ẹ̀gbọ́n yìí fine gan. Wọ́n sì pọ̀, wọ́n look up with fine. Ẹ jìnnà síra yín náà, ẹ fà.
Tí wọ́n bá ti dé nsìn, wàá confirm wípé ẹ̀gbọ́n mi.
Ah, Délé, báwo ni?
Ẹ̀gbọ́n.
Pẹ̀lẹ́. Ṣé wàá okay?
Ẹ̀gbọ́n mi, wọ́n wá pa, wọ́n wá pa.
Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé wàá alright? Báwo ni gbogbo ẹ̀?
Ìgbẹ́jà rẹ̀.
Ah, ṣé wàá okay? So good to see you, pẹ̀lẹ́.
Yeah.
Ṣé wàá okay?
Cynthia,
Yeah.
ẹ̀gbọ́n nìyẹn. Ẹ̀gbọ́n nìyẹn.
Oh, ah, báwo ni? No, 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 no.
Thank you so much.
Come on, stand up. Ah, ah, 21st century, kò sẹ́ni tó ń kúnlẹ̀ báyẹn mọ́ sí. Make yourself comfortable. Eh, ṣé wàá okay?
Thank you, sir. Yes, sir. I'm okay.
So,
Are you sure you are okay? You seem to be fidgeting. Are you okay?
Yes, I'm okay. Thank you.
That's all right.
tó tọ́ ni ò ń gbọ̀n.
Ah,
Ò ń gbọ̀n náà. Ṣé àbí AC yẹn pọ̀ jù fún ẹ?
No, no, I'm fine.
No, mo lè reduce ẹ̀ fún ẹ, o mọ̀ pé you're not used to this lifestyle. Kò yẹ.
no, stop, stop. No, no, Dele, no, don't sound that way.
You are used
AC wo ló pọ̀ jù fún? Cynthia, right? Cynthia tẹ́mi wò yìí bẹ́ẹ̀ ni pé inú AC ló ń gbé 24 hours ni. I mean, for her skin to glow like this.
You're right, sir.
Ìwọ gangan lẹ́sì ò bá lára mọ́. Ìwọ ló máa ń para òtútù yìí pọ̀ all the time. Ẹ̀ ẹ̀dẹ̀ pa AC yìí díẹ̀. And moreover, you don't talk to a lady like that.
Ó yé mi. So ẹ̀gbọ́n, ọmọ tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lélẹ̀, Cynthia.
Pẹ̀lẹ́. Oh, ah, wow. So, pẹ̀lẹ́, good to meet you.
Cynthia.
Yes, sir.
Pẹ̀lẹ́, mọ́mí àti dáàdì ńkọ́?
They are fine, sir.
Ọmọ ìlú wo ni ẹ́?
Edo State.
Oh, Edo. I sometimes ago I worked in Auchi, so I'm quite familiar with your people. Edos are nice people actually. So mo support àbúrò mi ní luck.
Thank you.
So what do you do?
Yeah.
Katakara Enterprises, like ó máa ń tà, ó máa ń rà, ó máa ń export, ó máa ń export, ó máa ń clear.
Yes.
Like where that is?
Yes.
Oh, okay.
Ẹ já síbẹ̀.
Ajé a máa wá o, wọ́n máa tata jèrè.
Àmín.
Ọlọ́run á sọ ìwọ náà di ńlá. I know you must be dreaming of having a huge and big boutique.
Àmín o. Yeah.
You know, Ọlọ́run á ṣe. Pẹ̀lẹ́, kú iṣẹ́.
Àmín o.
It is well.
So, ẹ̀gbọ́n, àǹtí Arámidé ńkọ́?
Ó ń process travelling lọ́wọ́. So ẹni yẹn ló ń sá kiri, àwọn agent yẹn ò fi lọ́kàn balẹ̀. Ló ń sá sọ́tún sá sósì, tó bá wọn nìyẹn.
Mo máa dẹ̀ like kí wọ́n jọ meet ara wọn.
Kò sígbà tí wọ́n ní mi tí wọ́n máa mọ́ra wọn náà. They will. Yeah, that's my beautiful wife. Arami, that's my wife.
Yeah.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. But Délé, Délé.
Ẹ̀gbọ́n.
No, ah, mo kàn ń sá ẹ ni. You know, mo kàn pé for a relationship to work in life, it has to be symbiotic. Everything has to work hand in hand. So one try to fathom synergy tó wà láàárín because look, Cynthia, o sure pé I mean, Délé ò kí ń fún ẹ ní problem kan.
Yeah, sir, just a little.
Just ah, kò gbọ́dọ̀ wá ṣe rárá Délé tí mo mọ̀.
Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ yín ti yé mi.
Oh, okay.
Àròpin ní tènìyàn.
Ó ti ń kọrin ni.
Àròpin ní tènìyàn. Ẹ rò mí pin.
Ọlọ́run ní jẹ́.
Ẹ̀gbọ́n, ẹ bá ń bẹ̀. Iṣẹ́ mi ni.
Mi ò rọ.
Èmi mo jẹ. Yeah.
Ah, o ti bẹ̀rẹ̀ àwọn street languages ẹ̀. Ọlọ́run á máa fún ẹ jẹ o. You know what, Cynthia, we will talk more very soon. Mo ní Zoom meeting tí mo prepare for lókè.
Okay, sir.
In about 30 minutes, I have to start the meeting, but mi gbọ́dọ̀ gbọ́ pé mo lálejò kí n má wájú sí yín ni.
Okay, sir.
So just feel free. But you are a bad host, I must tell you.
Báwo?
You are a terrible host. Tó bá jẹ́ wọ́n nìkan ló wọ bí, wàá ti gbé whiskey bó ṣe ń gbé ló máa máa já rum, wàá máa mu juice, you take everything you want. Àlejò wá ìwá ò ṣe lálejò. Eh?
A máa ṣe yẹn lọ́dọ̀ wa.
Anyway, whatever you want, just tell him. He will sort you.
Sir, thank you, sir.
Eh? But then feel at home. Eh?
Thank you.
Anything you want. We'll talk more. Ṣùgbọ́n. Mo ń bọ̀.
All right, sir.
Pẹ̀lẹ́. Yeah. I'll see you later.
A máa padà sọ́dọ̀ wa ń sìn.
Hello?
Ẹ̀gbọ́n ẹ̀, bó ṣe ga.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ,
Èmi náà ga. Mo ga.
Ó ga, but ó ga jù ẹ lọ and ó cute.
ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́.
Ah, kí ló ṣẹlẹ̀? Ibo la já sí?
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn wí, ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
You don't mean it.
Tòró wọn àfoníṣe.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Baby girl. Àtìgbà tó ti tẹ̀bà sílé yẹn ni mo ti mọ̀ pé ó máa ní mission kan tó fẹ́ carry out níbi bẹ̀yẹn. Baby girl, ṣáà rọra. Rọra o, take it easy. Kó má para ẹ̀ síjọba lọ́rùn. Ṣó ti gbọ́?
Àwọn náà wà níbí. Anyways, a ti miss ẹ gan. Yeah, really missed you, babe. All right, baby girl. Talk to you later. Bye.
Bye, guys. Alpha, Cynthia kò níyẹn.
Ta ló tún fẹ́ jẹ́ tí ò bá ń ṣe Cynthia?
Àǹtí Cynthia. Kí ló sọ, kí ló sọ, gist mi. Ṣé ò ṣínú? Kí ló máa ń ṣe ẹnu ẹ̀ kí ọ̀fọ̀ mọ́tò gbáǹdì? Àwọn àgbàlagbà méjì ń sọ̀rọ̀ rẹ̀ fẹ́ máa ṣu ẹnu ẹ̀ síta ló pè ẹ́ sẹ́jọ́. Má fi lọ mí ń dá sí i. Ó ń gbọ́ ẹ̀jà rẹ̀.
Ẹ àǹtí mi, ẹ wo, mo láìtẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ sí mi gbogbo ìgbà. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ sí mi gbogbo ìgbà ní even gan ní public. Kí ló ṣẹlẹ̀? Big girl ní mí náà, èmi náà ti bàlágà náà. Ah ah. Ṣé tèmi àti níta bá jọ jáde, ṣáwọn èèyàn ò ní rò pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ni gbogbo wa ni? After all gan, mo tún fine jù yín lọ.
Kí ló? Ẹ máa imagine ọmọ ìṣá. Ṣé o ti torí pé o ti ń bá wa pín aṣọ wọ̀, o dẹ̀ ti ń bá wa pín àwọn wigs wa ló ti rò bóyá àtijọ́ wà nú ẹgbẹ́ àbí?
Àbọ̀ wá bọ́lọ̀ rẹ̀ lè sọ fún mi jàre kí ni Cynthia sọ jàre.
Cynthia ti wá ya ọmọ burúkú pátápátá o.
Lọ́nà o.
I'm telling you, this girl has become something else.
Ó ti bẹ̀rẹ̀ sí ń jalè.
Tó bá gbọ́ àwọn nǹkan tọ́mọ yìí sọ fún mi over the phone, you won't believe this girl is crushing on her booze brother. Like, ẹ̀gbọ́n Délé mà ní, elder brother Délé tó nílé tó wà.
Okay, when then, kí ló wá ṣẹlẹ̀? Ó wá ń fẹ̀ fún ẹ̀hẹ́n. That is typical Cynthia. Ṣé o ò mọ̀ ni? Ó ṣe wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣàjòjì sí ẹ. In fact gan, mo ti expect bóyá kó sọ fún mi pé ó ti bẹ̀rẹ̀ sí ń jalè ni àbí bóyá ó bá bàbá wọn sùn àbí ṣó mọ̀ gbogbo male tó wà nínú family wọn, because that's who she is. Ó ti gbàgbé nǹkan tó ṣe fún mi ni.
Na true. Ó tó mà ní, mo ti gbàgbé pé ó ti ṣe kíní yẹn fún ẹ rí. Cynthia. Ọmọ, this girl is becoming desperate. Tó bá ń gbọ́ gbogbo nasty things sọmọ yìí ń sọ sẹ́. I see this girl don dey visualize the bros gbola, the say she don dey visualize how the manhood go be, say something something.
Ó ti sọ fún ẹ pé òun máa jẹ́ ń bẹ́ẹ̀ àbí?
Ah, this girl is something else.
Wo kò ní jẹ́ ń bẹ́ẹ̀ nìkan, bó ṣe wà ń bẹ́ẹ̀ yẹn, ó máa kọ́lé tì ní, ó máa dúró pa ti gidi ni. Mo dẹ̀ sọ pé bọ̀bọ́ yẹn máa ní iṣu lápò, ó máa lówó dání dáadáa.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ pé ó kárí gan.
Tó mọ̀ tó bá ní ó méjì bá àbùṣe ti bùṣe, because that's the only problem Cynthia has.
Owó àti o, a má sọ, ayi.
Ó ti yé mi.
Cynthia. Bitch lọmọ yìí o.
Ó nasty gan, ó nasty pa.
Eléyìí nasty.
Àǹtí Cynthia, role model mi ni wọ́n. Wàláì, mo like àǹtí yẹn. Mo dẹ̀ tí wọ́n á miss wọn. Ah, bá ti dé wá kó máa sọ̀rọ̀ sí.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́.
Ó ti tó o.
Ẹ̀já mú bá wọn sọ, ẹ̀já mú bá wọn wí, ẹ̀já mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Tòró mú àfoníṣe,
Yeah.
I like this one.
ohun àfoníṣe, ọ̀rọ̀ ìtàn ni yóò dáàbò dọ̀la.
No, feeling jẹ́ kí n wò mí. I like this one.
How much is that?
Okay. Oh, this one is 400,000.
400. Yeah, èmi náà like it. Oh, fine. Oh, fine. O lè pick it now.
Maybe ilé mo fẹ́ pick. Ilé mo fẹ́.
How much is?
This one is 855,000.
Sorry, 800K, òun kò kí n ṣe problem o. Yeah, owó ti wà nínú bank, but then mo fẹ́ ká mismanage owó. Okay, let's go back to that of 320. The 320 yẹn.
Baby, feeling now. This one.
Yeah, pick this one. Pick this one. Yeah.
Okay, instead of this one, let me pick this one. Same amount. Just some little amount ló fi jura lọ. So I'll pick this one. This one is just 400,000. That one is 380.
Okay, now to surprise you, pick this one. I also like that one. Mo like it, so pick the two.
Are you serious?
I'm serious.
Really?
Eh?
Say God.
God.
Irọ́ ni.
Ṣé kò yé ẹ ní?
Ó ṣé o pé tí n bá fi lè message wọn sí máa bèrè, ó máa send account number wọn sí mi.
Oh, mo ní kó order fún, like, place the order.
Okay, kí message wọn.
Yeah, I'm gonna credit you now. Place the order. Ah, nínú nǹkan tá a tọwọ́ bọ̀ ẹ̀, ayé sport ti bàjẹ́. Ah, ah.
Irọ́ ni o. Eh?
Sport ń ké lọ́wọ́ ẹ̀.
Mo ti credit ẹ.
Ah, Let me check.
Eh.
Mo believe. Irọ́ ni o, mo ti rí.
Ó doubt You're welcome.
Thank you, baby. Thank you.
Mo ti sọ fún ẹ, kò yé ẹ ní ìwọ ṣáà máa wà pẹ̀lú mi. Just do me, máa fẹ́ràn nù mí. Jẹ́ ká jọ máa jọ wà. Ah, Lambo yẹn máa rà fún ẹ. I'll buy that Lambo for you.
O ṣé, baby.
I'll fly you to Monaco.
Thank you. O ti change gan ṣá. Okay, for buying me this week.
Yeah.
Jẹ́ kí n ṣe appreciation.
Ẹ ṣé ọ̀yá. Ẹlẹ̀, má fọ o. Ó ti yẹ, má fọ o. Sórí bí ìyàwó ẹ̀gbọ́n mi ṣe fò yẹn tó ń travel káàkiri yẹn, má fọ. Tí wọ́n bá fara balẹ̀ ńsìn tó dúró tì wá tó di ìyàwó tán. Ah, Sporty máa jábọ̀. Tí Sporty ò bá jábọ̀, bẹ́ẹ̀ Naija jábọ̀, náírà bẹ̀rẹ̀ máa jábọ̀. Tí wọ́n á sọ pé káàntì mi wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ ẹ láwọn akẹ́kọ̀ọ́. Wọ́n á ti kọ́ ẹ ní travel yẹn.
Ẹ̀yin bàbá ọkọ mi.
Ìyàwó mi.
Ẹ rà sàṣẹ wa. Ah, mi ò pẹ́ wà ráǹdì.
Ìlọ ti yá nìyẹn o.
Ìlọ ti yá o.
Ah, ọmọ Ọlọ́run máa mí sí yẹn gan.
Kí ni burúkú wọn gan ò tiẹ̀ fine without makeup.
Bí bèbí wà pẹ̀lú yín.
Ó tún ṣe makeup gan-an, ó dàbí ẹni pé kò ní dá. Tí ẹ kó kí ẹ jáde kó máa lọ kí n lè ráyè wọlé sọ́kọ lára.
Ẹ máa wọnú mi ni. Ah, ẹ wò máa mí sí nǹkan tí mi sọ ẹ nìyẹn.
Èmi gan máa miss, mo dẹ̀ máa miss àǹtí náà. But the love of my life ni mo máa miss jù.
Ẹ ní miss mi.
Ẹ lọ dì mọ́ nǹkan yín jàre.
Ah, ẹ̀gbọ́n.
Àárọ̀ o.
Ẹ wo, ẹ má gbàgbé àwọn ìtẹ̀lẹ̀ yẹn tó ti yẹ yín.
Ó bẹ̀rẹ̀ ra tẹ̀lé mọ́.
Ẹ̀gbọ́n, wàhálà yín pọ̀ o. Ó dẹ̀ ṣìṣọ́ ọ̀kan máa gbé wá, ó ṣọ́ ọ̀kan máa gbé wá, bẹ́ẹ̀ tí máa gbé wá, ẹ má worry.
No, àtijọ́ sọ already now. Ẹ mọ̀ nǹkan tẹ máa ṣe, ẹ relax, ẹ fọkàn yín balẹ̀. I'll be your personal shopper without collecting penny.
Bàbá mi ní tó sọ òye ẹ, ó fẹ́ kó bá òun ra bàtà wọ̀ láì sanwó.
But you heard me right. Mo ní without collecting penny.
Wàá rà wá lọ́fẹ̀ẹ́.
Bàbá ọkọ mi.
Ẹ má worry o, ṣé trip eléyìí yàtọ̀, ṣé tẹ́yìn bá lọ kí ló ṣe? Ẹ wo, ẹ má worry tí ń jàre.
Ẹ tẹ mọ̀ nǹkan tẹ máa ṣe, ẹ máa bá mi send the shoe size wọn náà. Mo máa bá wọn get shoes and bag tó jẹ́ tó match.
Ah, thank you.
Ẹ ṣé ma.
Thank you, ẹ ṣé o. Bó ṣe rí nìyẹn, a máa ń fún yàn nìkan gan.
Kí a máa lọ.
Kàmálà.
Báwo ló sílẹ̀ máa ṣílẹ̀kùn?
Ẹ jẹ́ kí.
Ẹ ṣé.
Oh.
Wetin man go do? Yeah. Òun mẹ́kọ̀ọ́ tí máa ń miss nípa iná nìyẹn. Your special delicacies bóyá máa ń dáná yẹn náà ni máa ń miss jù. Yeah. Ah, junks ni o. Olú ti rà wálé as usual. I got myself some junks oní mo ń jẹ́ sùn báyìí. Ìgbà tó ti lọ tí ẹ̀ dúró náà gan, ìgbà wo ni wọ́n gan fẹ́ dé? Lẹ́nu ẹ̀. Mo ti gbọ́. Alright, I love you. Good night. Yeah. Délé wọlé ló ń gbálẹ̀kùn bí àlejò sí. Báwo ni?
Uncle B. Ah, snacks lè ń jẹ ni. Why tẹ́ ń jẹ snacks? Why?
Yeah, because ìyàwó mi ò sí nílé. Then it's a bit late. Èmi náà fi pé kí n eat light ni.
So, ìyàwó yóò sí nílé. Ìyàwó yìí kan náà wà nílé now. Yeah.
Mi pé ìyàwó àbúrò mi.
Kéde máa wò ó, I cook so well. I mean, I cook so well. Kò sí kò tẹ́ fẹ́ jẹ sí mi lè sè fún yín. Ṣé poundo ni? Ṣé sẹ̀mó ni? Ẹ̀gúsí ni? Ewédú ni? Anything tẹ́ bá fẹ́ máa sè.
No, it's fine. Don't bother. I'm fine. Yeah, ilẹ̀ ò ní pẹ́ mọ́. I mean, how many hours now?
No, don't talk like that. Except I
No. Ma say o ní àti sóúnjẹ. I said I'll be fine. Tomorrow I'll sort it all. I'll be fine. Yeah.
Uncle, I'm just trying to help.
I know. It's all right. Oníkun dáná, I'll be fine. I will tomorrow.
I cook so well.
I know, it's all right.
Are you sure?
Yeah.
There was no stage.
Dédé kọ́?
Tẹ́lẹ̀ sùn.
Wow, Dédé bàjẹ́ orun díẹ̀ náà.
Mo dẹ̀ lè bá yín sáré sí nǹkan.
Alásòpì ní Délé. Irú orun wo ló wá sùn tó tó yẹn?
I cook so well.
Ah, yes. Bá mi pé Délé. Fóònù mi ti kú, má pè lórí fóònù.
Délé sùn now.
Ẹ bá mi jí.
But I can still make something for you.
Má worry pé Délé fún mi sẹ́, mo fẹ́ ránṣẹ́. Báyìí pé Délé kú, ebó sùn ni. Bá mi jí. Ká ní mo ti gòkè sí màá ti plug fóònù mi. My phone is off.
Okay, mo gbà pé ilẹ̀ ti ṣú, ọ̀la màá dáná fún yín lọ́la.
All right. Thank you.
Good night.
All right.
See you tomorrow.
Yeah.
Ẹ ṣọ́ra fún wọn o, ẹ yàgò fún
Igan tí ilẹ̀kùn ni mo fa ogun rájú.
àwọn títí wọn ti bàjẹ́, tí wọ́n mọ̀mọ́ wá ní kúnra ni o. Mo ní ẹ ṣọ́ra fún wọn o, ẹ yàgò fún wọn. Àwọn títí wọ́n mọ̀ ti bàjẹ́ o, wọ́n mọ̀ wá ní kúnra mọ̀ ni o. Wọn ò pé wọn ò lè sọ gbádìí ọ̀bùn o.
Ah, babe, Alpha,
Ilé tó ti ń dùn
Oh, baby.
kí ló ń ṣẹlẹ̀?
náà ń wá kiri o.
Ẹ̀gbọ́n bínú, wọn complain pé ó wá jí àwọn ní alẹ́ àná létà wà ọlọ́kànlẹ̀kùn mọ́ wọn lórí.
Wọ́n bínú sí mi.
Ah, ṣé ó lọ bẹ̀ ni?
Yeah, baby, mo lọ bẹ̀. Mo kàn ní pé kí n lọ bèrè lọ́wọ́ bí wọ́n fẹ́ jẹun ní ṣùgbọ́n pé ìyàwó wọn sí around, wọ́n ti travel.
Ah,
Mo dẹ̀ bí wọ́n lè need help mi, wọ́n fẹ́ jẹun àná kí n bá wọn prepare nǹkan tó máa jẹ, mo ṣe lọ síbẹ̀.
ó lọ bèrè lọ́wọ́ wọn pé ṣó fẹ́ jẹun. Ah, imagine, ṣebí èmi ló yẹ kó jí now.
Yeah.
Èmi ló yẹ kí n lọ bẹ̀, kí n lọ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n pé ẹ̀gbọ́n, kí lẹ fẹ́ jẹ o, and I will come to you, make something for ẹ̀gbọ́n. Why tó bá jẹ́ pé wọ́n ló fi lọ?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Why you talking this way?
Ah,
Ìwọ ló ní pé tí wọ́n máa jẹ lójú oorun tó bá jẹ orí máa ń fọ́ ẹ. You told me that. And besides, I'm just trying to help.
Even at that, kò yẹ kó lọ now. I know what I'm saying. Mo nǹkan tí mi sọ. Kò yẹ kó lọ now. It's not proper for you to go there.
Baby, come on. Come on, I'm just trying to help.
You are trying to help. Kí ló ń sọ? What are you saying? Ṣé kárí pé
Come on now. Ṣé o trust me ni? Baby, ṣé ń bínú sí mi? Ẹ̀gbọ́n ìbínú sí mi, Ọlọ́run bínú sí mi. Baby, I'm just trying to help.
kí n trust ẹ? Kò possible.
Ṣé o trust?
Má ṣe trust ẹ. I can't trust ẹ kẹ̀. Uh-uh. Oh, ó rò bí àmì ò mọ̀. Like, pàrọ̀ tí ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń run, mi ò mọ̀ ń pa ẹ̀. Ìfẹ́ tí mo ní sí ẹ, that is why I'm here o. Tí kò bá kí n ṣe tìfẹ́ ni, ṣé ah, stop, do the wine me o, trust you kẹ̀.
But Dele, why you talking this way? A ti sọ̀rọ̀ yìí many times. I mean, over and over again. A ti sọ̀rọ̀ yìí ló ti gbọ́. So why you now judging me?
I'm not disputing the fact but sort of yeah, we've talked about it, yeah, but then, are you not still with your friend? You're still with them. Àwọn tẹ́jọ́ ń ṣe, ẹ ṣì jọ wà náà, àbí ṣò wà pẹ̀lú wọn ni?
If talking about my friends, in fact, I need to go and see my friends. Mo ti miss wọn.
Ah, imagine o. A sì ń sọ̀rọ̀ ń sìn o. Àwọn ọ̀rẹ́ tó ní bad influence in life rẹ̀, you're still talking about you going to see them again, àbí?
No.
And you want me to trust you? Mo ti trust ẹ.
Nǹkan tí mò ń sọ kọ́ ni, ìwọ náà mọ̀ pé ìgbà tí mo wá síbí báyìí, I only came with few of my things. I need to go home and pack some of my stuff here. Àbí ṣé o fẹ́ rí mọ́ ni? Ṣé kí n máa lọ?
No, not that. Nǹkan tí mi sọ kọ́ yẹn. I want to see you. Mo fẹ́ kó wà níbí báyìí, but ó ṣáà mọ̀ pé ó mọ nǹkan tó fojú mi rí now. Ó lè lọ tó ń sìn káwọn tó lówó kan tún bẹ sọ̀rọ̀ kan tún tẹ̀lé wọn lọ. That's what I'm saying.
Oh, don't be jealous.
Like, I don't want to lose you too.
Baby, I'm all yours. I'm all yours now. Like, ìwọ ló ní mí láti irun orí mi dé èékánná ẹsẹ̀ mi. Ìwọ ló ní mí.
Are you sure?
Yes.
Are you sure?
I'm sure.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Má lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi mọ́. Tó bá ti sọ fún mi, tí mi bá ti mọ̀ sí, don't go there. Please, please, ṣó ti gbọ́?
Okay. Okay, sir.
Uh-huh.
Are we good now?
We are good. Ó mọ̀ pákọ̀ lèmi náà wà.
But just go to the room. I'm coming.
I deal with you. Nǹkan tí mi jẹ. Ah, see my package, baby.
Oh, Joe, stop.
Wo babe, má clean pálọ̀ mọ́.
Oh.
Jẹ́ ká wọ yàrá lọ kó wá lọ clean me up.
Fi mí lẹ̀ jọ̀ọ́. After tó bú mi tán.
Ẹ̀yà má bínú, má bínú. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Ah, mo gbọ́dọ̀ kárí ilé over.
Let's go there now.
Ah, baby, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí? You don't say no before now. Jẹ́ ká lọ. It's always yes, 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 yes.
Hey, now for you. Kí má lè ṣe mí lálejò, not even water. Hey, ẹ lè change.
Ó mọ̀nà kitchen.
Cynthia.
Ṣé òun ṣeré ni? Ṣe é lálejò? Kí làwa nílé ta fẹ́ fún ẹ? No, tell me, kí la nílé ta fẹ́ fi ṣe é lálejò?
Kí lẹ ní? Kí lẹ ní lè ṣe mí lálejò?
Àṣé wọ́n tó ń dán tó ń glow yìí, ó kàn ń dán bí ayán ni mẹ́.
Iyọ̀, ìwọ ṣáà like iyọ̀ ń tiẹ̀, ṣé mi ò kí ń
Ó kàn ń gbádùn bí tó wà yẹn ní ṣá.
jọ, ṣé mi ò gbádùn tẹ́lẹ̀ ni?
City baby.
Ṣé mi ò dán tẹ́lẹ̀ ni?
Nǹkan tá dídí fẹ́ gbọ́, ẹ tí sọ fún wa. Ẹ fún wa ní gist, ẹ gbé wa débẹ̀, wo bó ṣe ń lọ lọ́hùn yẹn, ẹ kàn lè wá kankan máa sọ pé ẹ̀ ń dán. And secondly, ṣé kò ṣe pé ìfẹ́ Uncle Délé ti ń Yí yín lórí. Bóyá òun ni ò ṣe jẹ́ kẹ́ ẹ fẹ́ tètè ṣe one or two tẹ́ fẹ́ ṣe ń bẹ̀.
Kí ló sọ Délé? Come on, fi yẹn lẹ̀ jàre.
Àbí náà ṣé mo ti sọ̀rọ̀ jù ní?
Délé, come on, fi bọ̀bọ́ yẹn lẹ̀ jàre. Okay o. Kí ni kò tẹ fẹ́ gbọ́ tí mi ò tí sọ fún yín?
Àǹtí wo bí èmi lọ̀rọ̀ kàn. Ah, ah, ó mọ nǹkan tá a fẹ́ gbọ́. Ọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n boyfriend ẹ Délé, ó tí gbé wa débẹ̀. Ó tí fún wa ń jí tí wọ́n tí mo dẹ̀ mọ̀ ẹ́ o. Ìkànnì ẹ o, ó ti máa jẹ bọ̀dá yẹn ní jẹkújẹ, wa ti jẹ rush rush, wa ti mú jẹ báyìí ni.
Okay o. Nǹkan tẹ fẹ́ gbọ́ yẹn máa sọ fún yín.
Good.
Actually, ẹ̀gbọ́n Délé, bọ̀bọ́ yẹn kàn ṣàgídí fún mi ni. Ó kàn, I don't know. Actually, mo mọ̀ pé ó like mi o. Ó kó mi jẹ. Àmọ́ ó ń ṣàgídí, ó ń kàn, I don't know.
Èmi náà ń sọ ọ́ náà. Èmi náà ń sọ ọ́ náà, mo ti observe ẹ pé sí bíbí ò tiẹ̀ sọ nǹkan kan. Kò mẹ́nu bà ọ̀rọ̀ yẹn láti jọ ẹ̀.
Jọ torí Ọlọ́run, ṣé ẹ̀gbọ́n Délé yẹn ṣojú ẹ̀ fọ́ ni àbó cobra sójú? Kò rí gbogbo packaging tó packaging ni. All this your packaging. Ah, because Cynthia is not playing with her packaging, man.
Telling you, Say something fishy about this matter.
Ah, ah, ẹ gbà mí.
Ó kúkú rí gbogbo ẹ̀.
Ó ní kò lọ́wọ́. Ó ní levels lọ́wọ́. Àbí wọ́n tó gba mága mi kan ni ó gba sponsor mi, ó gba, ah, you collect my odogun now. I never forgive you, but ó ti lọ. Ó ti yẹ. So, àbí bóyá o ò fẹ́ ṣe o kò mẹ́nu lọ bẹ̀ ni, bóyá you don't want, you're not really interested, àbí?
Bọ̀bọ̀, mo ní interest pa.
Kí ló wá ṣẹlẹ̀?
Bọ̀bọ̀ yẹn lówó lówó jẹ́ kí n gbójú lára ẹ̀ lọ, mi ò lè gbójú o. Sí, bọ̀bọ̀ yẹn ó like mi, ó kó mi jẹ. Bí ó dẹ̀ ń pretend mi tí mo bó ṣe máa kẹnu sí mi. Nǹkan tí mo rí nìyẹn, kò mọ bóyá máa bá mi, bí a kò ní kò bold enough to come to me, but ẹ má worry. Mo fi dá yín lójú pé aago èmi Cynthia ló máa dádì ẹ̀gbẹ́ yẹn.
Baby girl, I go ẹ ti ń dull man.
Gan.
I go ẹ ti sleep on it. Jẹ́ kí n sọ fún ẹ. Babe, you need to act fast. Ṣé wọn náà kọ́ ló sọ pé ẹ o ìyàwó bọ̀bọ̀ yẹn, she's out of the town, blah blah blah. You need to do something. Act fast. Kó tó dé o. I'm telling you.
Tó o bá dẹ̀ lè act fast, Rose is standing here reporting for duty. Èmi lè bá ẹ wọṣẹ́ o, mo lè bá ẹ jẹṣẹ́ o, mo lè jẹ níjẹkújẹ o.
Ó jẹ́ má ṣì jẹ.
The ball is in your court.
Ó jẹ́ má ṣì jẹ, kó má ra ẹ lọ, kó má ra ẹ lọ fún.
Ṣé ò jẹ tèmi ni?
Kó máa ra ẹ lọ fún.
Orí ẹ̀ ló burú ìgbà tó jẹ tèmi ńkọ́, àtèmi gan.
Ẹ fún mi lóúnjẹ jàre fi ń pa mí.
A máa lọ rí wa máa bọ̀ gbórí ẹ̀ síbi.
Àmín.
O ò ní ṣìnà, o ò ní ṣílẹ̀ tẹ̀.
Àmín.
Ọ̀rẹ́ ò ní bára yẹnu gbórí síbí.
Àmín. Àmín.
Kí ló dé? Mo fọ́ bọ́ọ̀kì mọ́ ẹ lórí ni.
Mutia, ó tútọ́ sí mi lórí ni.
Ó yá bẹ̀ sí fọ́ ọkọ̀ yẹn ni. Bẹ̀ sí fi gbàgbó orí kan fẹ́, bẹ̀ sí fi la, lè tí mo lè tọ́ lé ẹ lórí ni.
Ó lè tú.
Bẹ̀ sí fi bẹ̀ gbàgbó ara dèrè.
Ó lè kí n máa fi.
Má fi kọ́ mi, má kó la, má kó la bí ẹni kọ́ bẹ̀ lálá, má kó la.
Ah, yé yé. Ah, Mutia.
Kí ló dé?
Mutia, ṣe bí mo ra kíní ìfọ̀nù fún ọ fọnù.
Nǹkan kan ló máa ń ṣe mí bíi kí n fọ tó bá ti gbé wá ni. Mo ò tí fọ láàárọ̀ yìí, má fọ lọ́tún la.
Ó ti fọ ọ fọ fọnù lọ́tún la. Ah, tèmi bá mi. Ó ní kí n ṣe kíni?
Mo ní kí mo ń ṣàdúrà lọ́wọ́ ni. Mo lóò ní ṣílẹ̀ tẹ́ o.
Mo ti ṣe.
O ò ní báráyé fọwọ́ tì.
Àmín Jésù. Àmín.
Mo kàn tó bá dá wọlé àwọn àyọrí sí. Bẹ́ẹ̀ sì máa kó lá, bẹ́ẹ̀ sì máa kó lá.
Àmín, àmín. Kí máa la itọ́ rẹ̀.
Máa la, máa la, máa la bí ẹni kó lá, ewédú la, máa kó lá.
Ah, tèmi bá mi.
Orí mi máa gbà Bọ́dé.
Okay, okay, all right.
I know you love me, but Daddy love me the most.
Wow.
Oh, hey baby, are you ready?
Good. Mo fún yín ní wákàtí kan kẹ́ ẹ fi gbókùú bá mi lábúlé. Bí bẹ́ẹ̀ kọ́, omi gbóná dàpọ̀ mọ́ tútù fún yín.
Baby, please wake up. Just talk to me.
Ah! Ẹ ti fọwọ́ kí sísá mi.
Sinimá titun ọmọ mi, My Child, another fantastic movie. A child desperately caring dad.
Daddy! Mommy, will I ever have my dad again?
You can never have your dad again.
Má fi bàtà ẹ̀ má fi fọ́ orí ẹ̀ dànù. Get out!
Oríṣiríṣi bàbá ló ń yọjú. Good riddance to bad rubbish. Sinimá titun Ọmọ Mi, My Child, always asking for a caring dad. It is emotional, full of intrigues and full of suspense. Somebody has to come to the rescue of her mother. Sinimá titun Ọmọ Mi, My Child, written and produced by Diva Gold, directed by Tunde Ọlá Yusuf, starring Diva Gold, Jídé Oyègbélé, Àǹtí Àbíbá, Yomi Fash-Lanso, Àánúọlá Odùbẹ́là, Martini Ọ̀gbẹ́bọ̀, Tóyìn Aláùsá, Zainab Bakare, Túndé Ọlá Yusuf, Ọpẹ́ Òkùnọlá, Pẹ̀lúmi Káyọ̀dé Ọba ó pọ̀, Kazeem Dàmọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Mi, My Child, from the stable for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀pẹ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tún kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Agbo Ọ̀gẹ̀dẹ̀ àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Orogún Ọmọ. Méjèèjì ló ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọmọ Mi, My Child làkọ́lé eléyìí. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló ń dún.
I can't do this by myself, baby. Please, baby, please, ọkọ mi jọ̀ọ́.